Ọmọdé méjì ń ṣeré wéléwélé léle. Ọmọ ìyá jìyà, ọmọ bàbá nígbà, ohun tó wà nílẹ̀ ó tó pin. Ọmọ ìyá jìyà, ọmọ bàbá nígbà, ohun tó wà nílẹ̀ ó tó pin. Jogbo bí òró, jogbo bí orógbó, ilé aládùn ó má dé kíkọ́. Jogbo bí òró, jogbo bí orógbó, ilé aládùn ó má dé kíkọ́. Ẹ ó rárá máa la.
Ẹ kúlé o. Ẹ kúlé o. Ṣé kò séèyàn kankan nínú pálọ̀ yìí ni? Ẹ kúlé o. Ṣùgbọ́n wà lókè ni. Ok, no problem. Anybody o. Nigeria. Ah, kílè. Ẹ̀jẹ̀. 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 Ta ló wà lé? Ẹ gbà mí. Májà. Ẹ ẹ̀jẹ̀.
Ah, Daddy.
Ẹ gbà mí. Májà. Májà.
Daddy, kí lẹ fi ṣe wọ́n?
Ẹ̀jẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ẹ gbà mí.
Daddy,
Mo ẹsẹ̀ wọlé ni o.
kí lẹ fi ṣe wọ́n?
Mo ẹsẹ̀ wọlé ni o.
Ah, ẹ pè doctor, ẹ pè doctor, ẹ pè hospital. Daddy.
Hello. Hello, hello, hello.
Daddy, please.
Doctor.
Daddy.
Ẹ gbà mí o.
Kàyéfì lélẹ́yìí jẹ́ o. Ẹ bet madam, èmi pẹ̀lú wọn sì ní last weekend a sì jọ sọ̀rọ̀. Tọ́lá máa wá bá mi lọ́fíìsì ní Tuesday and he came. Tájọ sọ̀rọ̀ tá a ṣe gbogbo ẹ̀. Kí ló wá fa this kind of sudden death débi wípé ẹ̀jẹ̀ máa máa gbẹ lára wọ́n tún wá ẹ̀tún wá ní wọ́n kú tán, ẹ̀jẹ̀ kún gbogbo ara wọn. Ẹ tẹ̀ ṣọ́ wípé eléyìí ò ń ṣe spiritual attack.
Ṣé àtàkìkì tá lọkọ mi pẹ̀lú ẹ̀jọ̀ ń fa nǹkan? Ọ̀rẹ́ mi o.
Ṣé autopsy report dẹ̀ ti wá jáde báyìí?
Ìyẹn náà là ń retí báyìí ní ìjẹ́ ká tí ì ṣe nǹkan kan.
Ṣùgbọ́n kínní yìí ó ṣe mí kàyéfì gan-an. Chief, ẹni tó máa lọ jẹ́jẹ́ lẹ́yìn kó máa ṣàánú kiri. Ah, àmọ́ ẹni tó ṣeré eléyìí o, kóun náà kó má kú mọ́ o, òun náà máa fọwọ́ gbẹ́ bí ẹ̀sìn.
Madam, ẹ ohun tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ẹ jẹ́ ká fèpè sílẹ̀. Fact tí à ń dúró de yẹn ni kí gbogbo wa dúró de. Ẹ madam, ẹ take heart. Ẹni tó bá ní ohun tó ṣẹlẹ̀ yìí ò dùn, kó náà lọ mẹ́bí ẹ̀ kan kó lù pa. But I just want to assure you, gbogbo ohun tó bá tọ́ lábẹ́ òfin àti gbogbo òwe àkọsílẹ̀ chief, gbogbo ẹni máa bá yín mójútó fínífíní. Ẹ fọkàn balẹ̀, ṣẹ gbọ́. I admire your courage. Ọlọ́run á tù yín nínú. Ẹ̀yin ọmọ ẹ tí mọ́mí yìí Nìkẹ́ wò, look at her. Ẹ lè sọ pé ohun tó ṣẹlẹ̀ yìí kò dùn mọ́mí yìí jù yín lọ. But look at her. Ọlọ́run á tù yín nínú. Ṣẹ gbọ́. Ah, it is well. And ẹ ṣé ẹ̀yin èèyàn wa. Lágbára Ọlọ́run, a ní fi rẹ́ ẹ̀san fúnra wa.
Bàbá yọ láta, ohun burúkú ẹ máa yọ ní ṣe.
Ah, káàárọ̀ jàre. Ah, ọ̀rẹ́.
Burú ní gbogbo ọjọ́.
Ah, Akin, mo rò pé máa ti ready ni. Ah, ní gbogbo traffic Ìwó yìí, ó yẹ ká ti kó ti ṣe tọ́nà ká tètè máa lọ.
Orí traffic ní Ìwó Road.
Yes.
Èmi ò tiẹ̀ tí ìwẹ̀ rárá, mi tí change.
Wá go now, time ti lọ.
Ẹ mo mọ nǹkan tó ń ṣe mí o.
Ẹ wo, ọ̀rọ̀ wọn tẹ̀ ti sú èmi báyìí. Orí àlá yìí náà ni every time. Kí ló dé?
Ṣé ó sì máa ń lá àlá yìí ṣá?
Mo ń la o, mo ń la o.
Báwo sọ pé ó ṣì ń lálàá yìí?
Ọlárẹ̀wájú, mo ń la, ìyàwó mi ló mọ̀ pé mo ń la jọ ń kópa ni. Mi mọ ẹni tí mo ṣẹ̀ o, mi mọ èèyàn tó ń dà mí láàmú o, ẹ gbà mí o. Mi ì dẹ̀ mọ bí tí mo fẹ́ yà sí, mi mọ bí tí mo fẹ́ sá lọ, tí n bá mọ̀ máa ti rìn fúnra lára mi o. Èmi náà ti ń rí i pé kò ń ṣojú lásán o.
Bẹ́ẹ̀mi náà ṣe ń wò ó, kíní yìí ò jọ lásán.
Kò ń ṣe lásán, èmi náà mọ̀. Ọ̀ ibi tí mo fẹ́ yà sí ni mi o. Ibi tí mo fẹ́ kẹsẹ̀ sí gangan gangan nìṣòro mi, mi mọ what to do.
Mo ronú kíní kan.
Okay, kí ni?
Ẹ àjọ máa débì kan lọ́la. Ṣùgbọ́n nísìnyí náà jẹ́ ká kọ́kọ́ ṣàkọ́kọ́ wọlé wẹ̀, múra, já lọ síbi tá à ń lọ. Tó bá fi máa dọ̀la, a máa débì kan. Bí mo ṣe ń wo kíní yìí kò ń ṣe lásán.
Èmi kan ti mọ̀ pé kò ń ṣojú lásán sẹ́. Ẹsẹ̀ ilé àtẹsẹ̀ tata fẹ́ tìbọ̀ ni mi ò mọ bí téèyàn lè tẹsẹ̀ bọ̀.
Ìwọ fìyẹn lẹ̀ fún mi.
Grandma.
Ẹlẹ́wà ìdíyà, báwo ni?
Ẹ kú jọ́ mẹ́ta. I'm fine.
Ó ṣe
Yes, ma.
ẹ má ṣì yá wa òkè báyìí.
Ẹ jẹ́ kí n ṣe fún kò tọ́jú pé.
No, thank you. Ẹ ṣé.
Are you sure? Okay.
Ó ṣe ìyá mi,
Grandma, mo ti miss you.
èmi náà mi sì ẹ. Bàtẹ́ ewé ẹ̀ kì í yọ̀dì. Ẹ aya mi,
Ẹ ra mà.
ìyá aya mi, báwo ni?
Yes ma. Ẹ kújọ́ mẹ́ta mà.
Àwa nìyẹn, pẹ̀lẹ́ ọkọ mi.
Ṣàlàáfíà lẹ wà.
Yes, ma.
A dúpẹ́.
Ẹ tí ẹ pè mí pẹ̀ ń bọ̀.
Mo lọ sọ́dọ̀ wọn oníbàárà mi, ó wá pẹ́ kí n tó dé.
Grandma, kí lẹ bèrè tá a lè ṣe fún mi? Kí ló dé tó ń ta nǹkan? Àbí?
Ẹ wò mọ́ mi, ẹ fi grandma lẹ̀. Ẹ jẹ́ kí wọ́n jáde. Ẹ jẹ́ kó ṣeré. Grandma ṣì young. Abẹ́rẹ́ pọ̀ ti darúgbó ni. Ah, no. Grandma ṣì wà ń tànà. Ah, grandma má dá wọn lóhùn o.
Ẹ wo grandma, mi ò rò pé a need house help nínú ilé o, because ẹni tẹ́ mú àyè àmọ́ bóyá jẹ́ tábàdà máa need house help, obìnrin ló yẹ kó jẹ́ because obìnrin ló gbọ́ àtàwọn nínú ilé.
Èmi náà tiẹ̀ ti fẹ́ sọ fún yín tẹ́lẹ̀. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ wo ọmọ yìí dáadáa náà, ta ló jọ?
Mo ti ń wo ojú yẹn látẹ̀kàn o. Ojú yẹn ló familiar sí wọn o. Ojú yẹn jọ ojú èèyàn kan tó close mọ́ wa bákan bákan.
Sister mi, mọ́mísí, ẹ notice pé ó fẹ́ jọ Démọ́lá.
Démọ́lá o.
Ẹ mọ̀ Démọ́lá táwọn ọmọ kékeré máa ń kọrin fún, tó máa ń kọrin Démọ́lá Ilégbò, Démọ́lá Ilégbò.
Àyọ eléyìí ò lè gbọ́, gbogbo ẹsẹ̀ méjèèjì ló wá òkè. Ẹ kò légbò, kì í ṣe Démọ́lá elégbò.
Ẹ grandma, ẹ má jẹ́ ká rìn jìnnà.
Ẹ ìyá mi,
Ta ló jẹ́ gangan kẹ́ ṣàlàyé fún
ò ṣeun jàre. Ọ̀rọ̀ yìí ó yẹ ká ti sọ tipẹ́, àmọ́ ẹ̀rù ẹ̀ ń bà wá, àyà ń já wá. Má tiẹ̀ wá rò pé ọ̀rọ̀ kì í wúwo ká fọ̀bẹ bù. Mo ti kọ́ rò pé tó bá yá a sọ fún ẹ, láì kò mọ̀ pé ó máa yá kíákíá ọlọ́jọ́ tó dé. Nígbà tó ọlọ́jọ́ dẹ̀ tí wá dé báyìí, mo rí pé ó yẹ ká sọ fún ẹ. Tó rọmọdé yìí, ọkọ ẹ̀ ó ṣàṣebáṣe kan nígbà náà lọ́hùn, táyà já gbogbo wa tó já òun náà tó jẹ́ mi. Wá wo ìyá ọmọ yìí ó jó lórí kunkun ni o, àwọn bá ṣàdéhùn ru ẹ o ló ní là òun ò lè bo ń jẹ. Mo ṣàṣe ṣeré gele ni ẹ tó fún ìyá ẹ lóyún ní ẹ bá lé ẹ. A ti gbọ́, a lè sọ o.
mi? Grandma, so tẹ fẹ́ sọ fún mi ní ẹ tẹkàn ń pẹ̀pẹ́ tẹ̀ ń pẹ́ sọ́ọ̀tún tẹ̀ ń pẹ́ sósì.
Ìyá mi tó bẹ́ẹ̀,
Kò lè tó bẹ́ẹ̀. Grandma, kò lè tó bẹ́ẹ̀.
ṣé lóòótọ́?
Ṣé kó máa jẹ́ ló bí ọmọ yẹn?
Olóbí olóbí, iṣu ọmọ àjìnà fún ẹ̀jẹ̀.
Náà gbàrà Yorùbá kò sí wàhálà. Ẹ máa jẹ́ kí lórúkọ yẹn?
Ọlámilékan.
Ọlámilékan. Ṣé ẹ pé Ọlámilékan báyìí?
Ọkùnrin láàrin obìnrin. Ṣe rí pé Ọlọ́run ti dídì ó dídì yọ̀ǹda ọmọkùnrin fún mi. Grandma ṣe ní bínú kí n bí láwọn questions.
Ìwọ ló ní nǹkan ẹ̀.
Ọlámilékan, jọ kí ni ibo ló kàwé dé for now?
Mo primary then secondary, so mi ò lè further, so mo ní láti mo pend ẹ̀ pending the time tí mo.
Ìwé 10 ló kà.
Àmọ́ ojú yìí familiar. Mo ti rí ojú ìrí níbì kan, mo rí ojú ìrí.
Ẹ pẹ̀lẹ́ mọ̀, ẹ pẹ̀lẹ́. Ọlọ́run jẹ́ arírú ẹ̀ mọ́. Ṣe ti gbọ́? Ọlọ́run jẹ́ arírú ẹ̀ mọ́. Torí ẹni tó pòkú mọ́ òun ló sìnkú o. Gbogbo èrò tó kù ariwo náà gbà. Ẹ̀dá tó bá ariwo ló kàn kù táwọn èèyàn dẹ̀ ń pa pẹ̀lẹ́kún. So ẹja máa dúpẹ́ fọ́lọ́run.
Ace ace wá. Ẹ̀yin kọ́ lẹ bá wa gbẹ́lẹ̀ mẹ́ẹ̀ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni, àwa ni mà.
Ẹ jọ ṣe lẹ́bù ẹ̀ dáadáa ṣá.
Ah, everything ti wà okay, a level ẹ̀ dáadáa. Àmọ́ ẹ má jẹ́ kó pẹ́ kan tó kó tó di pọ́n máa rẹ kí gbogbo ẹ̀ lè.
Àwọn tó tiẹ̀ máa rẹ́ ti wà ń bẹ̀, wọ́n máa rẹ́ gbogbo ẹ̀. O ṣé bàbá mi, bàbá yẹn, bàbá jọ ìbá mi mú 5,000 bẹ̀ yẹn.
Ó tán á ní ẹ pẹ̀lẹ́ kọ́ rẹ̀.
Ọkọ mi, ẹ ṣé gan o.
Ẹ ṣé gan ni mà.
Olúwa dúró tẹ̀yìn, ẹ̀yin náà dàgbà o.
Àmín mà, àmín mà, àmín mà.
Ọmọ rẹ̀ á gbẹ̀yìn ẹ̀yin náà o. Ẹgbàá ìfiṣòwò mọ́tò.
Ẹ ṣé gan ni mà.
Ok.
A ní fi irú ẹ̀ gbà.
Àmín, àmín. Thank you.
Ti rí ṣe ń jí díẹ̀ nù. Nílé kí wọ́n ra dùndún wá.
Ó tọ́ ni, grandma náà lọ sọ pé kí n wá lọ́jọ́ yẹn, kí n wá pay last respect fún daddy. So kò ń ṣe pé iṣẹ́ tí mò ń ṣe yẹn.
Ah, grandma, kò yẹ kó le tó bẹ́ẹ̀. Láti èní lọ, ó wà lọlé mọ́ o, ó ti bẹ̀rẹ̀ sí ń gbé bí láti èní lọ.
Ìyá mi, kúnlẹ̀ fẹ́lẹ́ dá ẹ̀.
Àìrọ̀ grandma ìdílé nínú ẹ̀ níbi gbogbo nǹkan bẹ́ẹ̀ ní.
Ṣé iṣu ọmọ ajiná fún ẹ jẹ? Ó ní bùrìnbùrìn jó mú un. Ṣọ́ra àwọn ọmọ méjèèjì. Wọ́n á máa sèso rere fún ẹ o. Wọ́n á yàn, wọ́n á yanjú lójú ẹ̀mí ẹ̀. Nígbà tó ọmọ náà bá bẹ̀rẹ̀ sí ṣe òun rè, wọn ò ní dìde dúró ìṣẹ́jú kan fún ẹ. Ẹni ẹlẹ́ni ò ní ṣèyá fáwọn. Ṣó wá rí léyìí? Wàá lò wá gbó. Agbára Ọlọ́run.
Mọ́mísí, ẹ pín jẹ yẹn nice gan.
Ẹ ti ń try díẹ̀díẹ̀. Ẹ ń gbìyànjú. Ẹ gbọ́, Ọlámilékan nǹkan. Kọ́lé tẹ̀ wá pé kó wá jẹun. Ọlámilékan, Ọlámilékan, Lékan, where are you now? Ṣọ́mọ kan ti set table ni. Èhé. Mo ti gbàgbé pé mo sì lórí ìjókòó. Ọ̀kan láwọn tèmi.
Ẹ̀bọ̀n mọ́mì, kí ni gbogbo rubbish yìí náà? Rubbish lélẹ̀ náà, oúnjẹ tí mo stress ara mi fún tí mo sè lẹ pé animal yẹn kó wá jókòó kó wá jẹun.
Kí ló ń ṣe ẹ́ náà? Òṣèré owó ló ń sọ lẹ́nu. Ṣé o mọ̀ pé bí Lékan ṣe wà yìí, òun ni baálé ilé gbogbo wa. Yes, òun ni òpó múlẹ́rẹ́ inú ilé yìí. Tí wọ́n bá ń sọ pé lórí ilé òun ni. Tó bá yá ń sè é méje máa gbalé ọkọ yín lọ nínà. Òun ló máa kù ló máa dílé mú. Àbí kò lè pọ́n fi ọkùnrin ṣe.
Mọ́mì, ṣe fẹ́ gbọ́, Lẹ́kan ló máa kúrò nínú ilé because òun gangan lọ́mọ àlè, òun ni ọmọ àtọ̀húnrìn wá. So òun ló máa kúrò nínú ilé fún mi. Tá bá dàn pé ẹ̀ mind ẹ̀ kẹ́ ẹ̀yin náà lè kúrò nínú ilé fún mi because ìbáyọ̀ kì í ṣe lè daddy yín.
Ẹ gbà mí kẹ́. Bùnmi, ilé ẹ̀ ti fẹ́ máa kọjá onírí ẹ̀. Ẹ ìyá tó bí ẹ lọ́mọ ló ń sọ̀rọ̀ sí ṣàkàṣàkà báyẹn. Kí ni problem ẹ̀ gan-an pàápàá? Kí ló ń ṣe ẹ̀? Jẹ́ kó rí ẹ pé o. Jẹ́ kí orí ẹ pé gidi gan ni o. Tó o bá ṣọ́ra ẹ máa dá ìdúlé mẹ́ máa lù ẹ press.
Lójú ayé mi rèé o. Sórí pé ọmọ ìbànújẹ́ nìwọ yìí, ọmọ ọba ò ń ṣe ọmọ gidi. Sórí jẹ́ ọba dẹ̀ ka ẹrú, inú ẹrú á bàjẹ́. Mi ò wá ní sọ̀rọ̀ tẹ́ pé máa dọ́jọ́ gbájú, ẹ máa mú yẹn sọ́wọ́ pé mọ́mì sọ pé. Ṣé nítorí pé mò ń kó gbogbo yín pọ̀ pé gbogbo yín ìkọ̀kan náà lẹ jẹ́ fún mi? Pé wá dẹ̀ máa gbé ní peace and harmony.
Peace and harmony my foot. Peace and harmony pẹ̀lú bastard yìí. Wo ṣe fẹ́ gbọ́, wọ́n ní sílé kan bá ń tòrò, ọmọ àlè bẹ̀ ni ò tí ì dàgbà. And I'm very sure pé ọ̀gọ́gọ́ lọ́mọ àlè tó wà nínú ilé yìí.
Ìwọ lọmọ àlè. Ìwọ ọgọ́ lọmọ àlè.
Ìwọ ló máa kú òun lẹ́yìn. Ilé ẹ̀ tiẹ̀ ló wà, wọ́n ló máa wá gbìgbà lọ. Ọmọ lásán èkejì ajá ẹ̀rí bó ṣe rí ọmọ àlè. Lẹ́kan lẹ́kan, ó ti wá tó gẹ́ báyìí. Èmi náà wá pàṣẹ fún ẹ pé gbogbo ráìtì ẹnu léyìí ó láti ṣèkẹ̀. Tí Bùnmi bá kọjá ìyá àmọ̀ wá bí gbà lọ ni nínú ilé yìí. Jẹun ẹ̀, ó yá, oúnjẹ lẹ́kọ̀ọ́ fún má yẹ kí yẹn bọ́dẹ̀ o.
Mo kọ nǹkan mọ nǹkan tí mo ṣe fún tí ò kì í fẹ́ rí mi látàn. Bóyá kí n kúkú fi lélẹ̀ fún kí n máa padà lọ sọ́dọ̀ grandma. I think that would do.
No, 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 no way. You're going nowhere. Ọlámilékan, ò lọ sí anywhere. Ilé bàbá ọmọ kì í bọ̀ ọmọ lẹ́rù. Ilé bàbá ẹ̀ ló wà. Ibi ìbà ló dẹ̀ máa wà títí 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 tó máa fi dá dúró, tó máa fi wà on your own. Ah, ṣé Bùnmi máa lé, ó máa dẹ́rù bá ẹni? Ọmọ ọdún mélòó ni Bùnmi? Ọjọ́ wo la bí Bùnmi gan pàápàá? Ṣé Bùnmi ti kọjá ẹni tó máa dádùbúlẹ̀, tó máa báwí, tó máa lù ni? Ìwọ kan ló ń fún láyọ̀yọ̀. One big happy family ni wá. Ṣé ti yẹ? Bùnmi ò lè wá yàwá, kò lè tú wa ká. Tí wọ́n ti pé daddy wà láyé ni, ṣé mo máa ṣe gbogbo rubbish tó ń ṣe yẹn ni? Ah, no, ó lọ sẹ́ni wẹ̀ bíbá iná làjọ máa gbé tó bá yá àárẹ̀ àárọ̀.
Òun ló gbọ́ tí kejì ẹ sọ yẹn.
Lẹ́kàn, ẹ̀hẹ́n, kí ló dé, kí ló ń ṣe ní mọ́tò?
Èmi àti Dámilọ́jọ fẹ́ jáde, so òun fẹ́ jáde wá ní kí n gbé òun lọ.
Àti dárin lẹ́jẹ̀ fẹ́ jáde sẹ́ni kẹgbọ́n àyà tí kì í gan o, ó ti láyà gan o. Ta ló fún ìgbọ̀n lọ́tí mu tó yó tó request for another cup? Òó, mi ò blame ẹ̀ náà. Olórí burúkú olóṣì má ṣàǹfààní tó fún wọn sí ẹ lóyún tí daddy mi fi rìn rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀ tán fi tí oyún ọmọ àlè mọ́ Ọlọ́run, òun ni mo blame now. You this fool, fún mi ní kí ọwọ́ ẹ̀.
But àní mo ṣàlàyé ń sìn pé mi àti.
Hello, fún mi ní kí ọwọ́ ẹ̀, ṣé tí ẹ di ni? Màá fẹ́ kí mi ní kí.
Àlẹ́ mi àti Dámilọ́jọ ń jáde.
Fún mi ní kí ọwọ́ ẹ̀ jọ̀wọ́ àti dámì ọ̀lẹ́jọ́ jáde.
Kí ló ń ṣẹlẹ̀ ń bí báyìí? Kí ló fariwo? What's going on here?
Mo tiẹ̀ ti start mọ́tò sílẹ̀ pé kó warm, ó dẹ̀ dédé jáde ló ní kí n bọ́ sílẹ̀ pé mo ṣe máa wà nínú mọ́tò. Mo dẹ̀ ń ṣàlàyé fún pé a jọ ń jáde ni, ó dẹ̀ Ó bẹ̀rẹ̀ sí sọ history ayé mi fún mi.
Ń gbọ́ Bùnmi. Ń gbọ́ Bùnmi, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló tún fa wàhálà láàárọ̀ yìí? Èmi ni mo sọ pé ká Ọlámilékan kó gbé mi jáde. Ó mọ̀ pé mi mọ mọ́tò wà. Mo dẹ̀ níbì kan tí mò ń lọ. So òun ni mo ṣe ní kó wá sí ìsinmi lọ. Kí ló dé tó wá ń pariwo lé lórí? Kí ló dé tó gba kí lọ́wọ́ ẹ̀?
Sister mi, ṣe fẹ́ gbọ́? Lẹ́kàn lè gbé yín lọ sí anywhere. Tẹ́gbọ́n mọ̀ kàn fẹ́ jáde, ẹ pé tìmí lẹ́yìn kó gbé yín lọ. Ọbẹ̀ akẹ́ fẹsẹ̀ rìn, ọkẹ́ gbé cab, I don't care. But Lẹ́kàn, ẹ no.
Ah, Bùnmi. Bùnmi. Ẹ máa gbà mí kẹ́. Lámilékan. Àsìn kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ sọ́mọ ìgangan náà? Because I don't understand it. Kò tiẹ̀ fẹ́ mọ àwọ̀ ẹ̀gbọ́n ẹ̀ lẹ́gbọ̀n rárá. Ó kọ́ mọ́ máa sọ̀rọ̀ ṣàkàṣàkàṣàkà, ó kọ́ mọ́ máa gùn wá gàlégàlé nínú ilé.
Mi tiẹ̀ mọ ibi tó ti rí story mi tó sọ fún mi nísìnyí tó ah.
Do you know what? It's okay. Hmm? Máa rò ṣe ti gbọ́. It's okay. Ọmọ kékeré ló ń dà láàmú. Do you get it? She's just being childish, okay?
No.
Ṣe ti gbọ́. Ọmọ nǹkan, má jẹ́ kí n stress ẹ mọ́. You just go back in. Bóyá màá gbé taxify or something, okay?
Okay.
All right. It's okay. Eh?
No problem.
It's okay, eh?
All right.
Kí ló ń ṣọmọ ìbá ìtòrí ọlọ?
Ẹ wo grandma, bí mo ṣe láàlá yẹn nìyẹn. Ó le débi pé lójú àlá yẹn ó tún wá ní agbára débi pé tó fẹ́ tó mú mi, tó mú mi, tó mú mi bí. Ẹ̀rù ń bà mí bí mo ṣe wà yìí o. Kí nǹkan tá à ń rọ kó má lọ bàyí tá à ń rò jẹun.
Kò sí nǹkan tá à ń rò tí ó bẹ̀rẹ̀ wọ́n ní kó ṣọpọ́n ìgírí aláàní alágọ̀ àti wípé àlá ohun tó bá wà lọ́kàn èèyàn báyìí èèyàn máa ń lálàá rí, nítorí pé ìwọ pẹ̀lú ọmọ yẹn ẹ̀rẹ́ ẹ̀ ń jà, ìyẹn tó wà lọ́kàn ẹ̀ òun ló fà. Kò sí nǹkan kan.
Ẹ̀wò, nǹkan kan ń sọ sí mi lọ́kàn.
Bíbá o.
Nígbà tí gbogbo ẹ̀ ti ń rí báyìí tó jẹ́ pé èmi àtọmọ yẹn a kì í kó la, bóyá kí n rọra finú ilé yẹn lẹ̀, kí n rọra wábì kan tó jẹ́ lágbègbè ńbẹ, kí n rọra máa dá wà ńbẹ jẹ́jẹ́ mi.
Kò sí ohun tó jọ.
Gbẹ́nu sọ̀hún kí wọ́n fi bólẹ̀. Ilé bàbá ẹ̀ ni, ilé bàbá ọmọdé ni, kì í bọ́mọ lẹ́rù. Mi tiẹ̀ mi rò pé ó mọ bó ṣe jẹ́ nù ilé ẹ̀. Ọkùnrin ni wọ́, Dáúdù ni ẹ́, ọkùnrin ni ẹ́. Àwọn tó sì ń bẹ tó ń bẹ ìjà wọn jẹjẹ, àwọn ń lọ́lé ọkọ tiwọn. Nítòótọ́ bàbá ẹ̀ ló bí wọn, àmọ́ àwọn ń lọ ilé ọmọ kì í ṣe bẹ̀rẹ̀ náà máa gbé títí, ìwọ ni wọ́n máa wà bẹ́ẹ̀. Àti pé ilé orúkọ máa ń rolé ni o. Béèyàn bá múra takun ilé léèyàn, tó o bá fi lè sọ sẹ̀ báyìí pé mo fẹ́ yẹra àti wọbẹ̀, àdógún àdọdẹ, ìwọ́gbọ́n ò ní lè fẹ́ wọbẹ̀ mọ́. Dúró ẹ̀ síbẹ̀, kò sí ní tó bá ṣe ẹ̀. Ṣùtìgbọ́ kò dẹ̀ yẹ irú èrò kérò mẹ́mí gan pàápàá tí ẹ̀ ń bọ̀ nù ilé ẹ̀, ohun tó ń díjà wọ pẹ̀lú ọmọ òun lẹ̀ mo bá parí ẹ̀ fún yín, ìrẹ́pọ̀ ni mo fẹ́ fún yín o.
Ọ̀dà,
Ṣé ti gbọ́?
ọ̀dà,
Ìyá wọn dẹ̀ dàbí ọ̀nà.
ọ̀dà, ẹ jẹ́ kí n tètè máa lọ nítorí màámi náà ti fojú.
Tètè máa lọ.
Àdàbà ń gbọ̀gẹ̀dẹ̀, àdàbà ń gbọ̀gẹ̀dẹ̀, bí gbẹ́yẹlé ògùn gbọ́ mu.
Wàhálà dẹ́wọ̀n mi fà o. Wù mí láti fa wàhálà seriously. Jẹ́ kí n lọ bá wọn bọ̀ lẹ́kọ̀ọ́ yẹn.
Kí ni?
Ah, kò dẹ̀ ní báyìí mo fún ìbéèrè tó béèrè lọ́wọ́ mi yẹn. Kí ló dé tí mo fi wọ̀kan nínú yàrá tó wà nílé bàbá mi?
Ló ṣe lè kanlẹ̀kùn, ṣé ó sọpọlọ ní òní kọ́ọ̀tì mọ́ ni?
O ti sick upstairs. Ẹ wo mi ò bẹ́ẹ̀ lẹ́jọ́, duvet tó wà níbí.
Ṣé duvet tó wà ń bọ̀?
Duvet tó wà níbí ni mo wá mú.
Ṣé ò ṣàárẹ̀?
Ẹ ṣé òun sọ pé mi ò wá òkè nìyẹn. Ìwọ gangan lọ sick upstairs because tó o bá sick upstairs, ó ní mo bá mi dúró duvet nínú dájú mi.
Ṣé o gbádùn ṣá?
Ó tún bí mi ṣé mo gbádùn.
Ní duvet tó wà ń yára mi, nǹkan tí mo fọ̀, tí mo ṣẹ̀ṣẹ̀ tí mo ń lò. Ó dẹ̀ dé, ó dẹ̀ ní ó fẹ́ wá mu. Ó ní duvet tiẹ̀ ni.
Mo níbò dọ̀tí, eléyìí ni mo fẹ́ lò.
Ó dọ̀tí, ó dẹ̀ lè fọ̀.
Fún mi ní duvet.
Mú kó máa lọ.
Fún mi ní duvet wẹ̀.
Yé?
Fún mi ní duvet jọ.
Kí ló ṣe yẹn? Kí ló ṣe yẹn?
Mo gba etí ẹ̀, tó bá tún sọ̀rọ̀ ògì má tún gbà mí.
Kí ló
Kí ló ṣẹlẹ̀?
ṣé nǹkan mú ẹni?
Ẹ mọ sí duvet tó wà nínú room mi dọ̀tí. Ẹ lọ pé tí n bá lò mo máa ní nightmare. Àwọn mo ṣe ní kí n wá mú tọ̀dọ̀ lẹ́kọ̀ọ́. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dúró àgbẹ̀ mọ́ mi lọ́wọ́. For what?
Búfẹ̀ tọ̀dọ̀ ẹ ti dọ̀tí, o ò lè fọ́. Àbí kọ̀ọ̀kan fún àwọn wọ́ṣímá tó ń fọ aṣọ, o ò lè ṣe yẹn. O wá fẹ́ gba tọ̀dọ̀ ẹ. Nígbà tó bá gba tọ̀dọ̀ ẹ, kí ni kò fi bora?
Mo ṣe mi ò kẹ́ ẹ̀, ó lè fàyè bora mú wọn.
Ó stupid.
Ló ṣe gbá mi létí.
Ẹ́ ó gbẹ létí. Bùnmi, Bùnmi, ó gbá létí. Ha! Bùnmi, ó gbá lẹ́kọ̀ọ́ létí. Mo ṣe ni bí o ti yàrá ẹ̀. Ọjà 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 ọmọ òṣì ọjà ti dà sí ẹlẹ́dùn mi. Àdúgbò ní gbogbo nọ́ńsẹ̀sì bẹ́ẹ̀. Pẹ̀lú ọkọ mi jọ torí Ọlọ́run wò ó kúrí pé mi mo kú ẹ létí. Sún ẹ. Ọ bídà níjọ́ tó bá tún wọ yàrá ẹ̀ á rí tí màá ṣe fún sún ẹ padà. Jọ pé tó ti lẹ́kan
Yes ma. No, kò sí problem ma.
oṣù ọ̀.
Yes ma. Hmm? Okay.
Á rí mi wò bí ìrànṣẹ́ ọkọ ọmọ òṣì lòun ni. Ẹni ọmọ tí lè kọ́ náà ń bẹ̀ bí ọmọ tó ń bẹ̀.
Mami mi ò máa ṣeré, mo máa serious. Ah. Àní kò kí má ti sọ̀rọ̀ ni ó máa ta mọ́ mi ni. Ṣé rí ẹ ti rí tó ṣe lánàá yìí, ó wọ́ọ̀sì débi pé ẹ̀rù gan bè mí fúnra mi. Ẹ wo, kọ́mọ ẹ má lọ pa mí dànù, ó ṣe kó lọ poison mi o.
Mi ní rírú ẹ̀ láyé mi. Wọn ò ní poison ẹ̀. Ẹbí tiẹ̀ ò ní tọwọ́ èèyàn bọ̀. Kí ló ṣe ẹ́? Irukérù pọ̀ jù fún ọ náà. Ọmọ yìí ọmọbìnrin ni, obìnrin ni, obìnrin ò lè ṣe kó má ṣe bí obìnrin. Àti wípé kò ìbọn wọn lára. Ẹ̀jọ́ ń gbé láti ilẹ̀. Ọ̀sán gangan ló dé wá bá wọn. Díẹ̀díẹ̀ ni ìrẹ́pọ̀ yẹn ò lè wá. Ọlọ́run ò dẹ̀ dá wa dọ́gba. Aburú jura wa lọ bó ṣe ń wò wá yìí. Ó dà, for example, jẹ́ ń béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Tó bá jẹ́ wọ̀ náà ló ti wà nílé yẹn láti jọjọ́ yìí. Tọ́wá kan ṣàdédé mọ́mọ́ kan dé lọ́sàn-án gan. Tán ló fẹ́ máa bá yín gbé. Ṣé ẹ máa ti sáré dọ̀rẹ́ náà ni?
Mi ò tiẹ̀ ní gbà mí, máa rí bákan lára mi.
Ọkùnrin nìyẹn o. Kò sí nǹkan kan ó ń bẹ ìjà nínú bẹ, ó sì máa rọ̀ lára tiẹ̀. Ìwọ ọkùnrin ni ẹ́, ìwọ ló lórí ẹbí, Dáúdù ni ẹ́, olórí ẹbí bàbá bùkátà. Ẹ lè fèrò kèrò, má rèrò kèrò. Tí wọ́n gangan bá ń rèrò kèrò báyìí, tó ń rò pé nìkan lè ṣe ẹ, omi ìpè wọn náà tó bá yá wọn náà fẹ́ rèrò kan láti pé kémi náà ṣe wọn.
Kò sí ohun tó jọ.
Ọkùnrin balẹ̀, mo ti gbọ́.
Ó dà, èmi ò ní pẹ́ gbéra ní nǹkan ní tí wàá fi yàn tó yín létí ni wọ́n ti Wọ́n ti fún wa ní owó oṣù.
Kò sí wàhálà.
Mọ́mí náà dẹ̀ ti ní kí wọ́n san gbogbo salary tó jẹ́ kán san fún màámi láti ìgbà tán ti kú. Pé wọ́n ló máa ready láìpẹ́. So díẹ̀ lélẹ́yìn mọ́.
Ṣetán. Ṣetán, ó ń lọ, ó ń lọ. Ẹ ọmọbìnrin yẹn èèyàn ni, ó ní kó sanwó fún màmá ẹ tó ti kú sọ́run, tó túmọ̀ sí pé gbogbo owó yẹn ìwọ ló ní. Tí ó bá wá lọ, kí ni gbogbo yẹn ṣe fẹ́ tó ẹ lọ́wọ́? Tí bàbá ẹ yìí wà ń bẹ́ o, wọn ìpógún bàbá ẹ o, tó dẹ̀ sì máa kàn ẹ́. Wọ́n wo ohun tó fún mi. Ṣé bó o bá ti lọ tó sá fún wọn, ṣé o máa rí eléyìí fún mi?
Ọkọ mi, wọ́n sọ wípé òkú kì í farapamọ́ fún ẹni tó bá máa wẹ̀ fún. What exactly are you hiding from me? Ìyá tó máa ń rí lójú àlá ẹ̀ every time yìí, kí ló wà láàrin yín méjèèjì?
Kò yé mi, mi ò understand. Ó dàbí pé ó fẹ́ kí n ṣe òun ní oore kan ni. Mi ò dẹ̀ mọ̀nà tí mo fẹ́ gbé gbà. Ọmọ tó sọ pé kí n bóun ṣe favour fún yìí, mi mọ bí mo ṣe fẹ́ rí, mi mọ bí mo ṣe fẹ́ locate ẹ̀.
Baby, mi ò understand nǹkan tó ń sọ at all.
Ok, sórí arábìnrin tó máa ń yọ sí mi lójú àlá mi.
Okay.
Nígbà tí mo fẹ́ lọ sí yunifásitì, ó ti fìgbà kan help me.
Okay.
Then after my university day, ó support mi nígbà tí mo fẹ́ get visa lọ sí ìlú òyìnbó. Òun ló bá mi sáré sọ́tún sáré sósì. Nígbà tá a tún get visa tán nìyẹn, kò sówó tí màá fi ra ticket. That same woman yìí náà ló ń sáré kiri láì mọ iye tó ṣù mí, láì rí mi rí, láì mọ̀ mi títẹ́lẹ̀. Òun náà ló bá mi get owó tí mo fi ra ticket tí mo fi travel. Kò ju bóyá bíi 3 to 5 months tí mo dé ìlú òyìnbó lọ ni mo gbọ́ pé arábìnrin yìí ti jáde láyé. Ah, ó dùn mí. Mi ní she played a vital role in my success story. Mi wá mọ bí mo ṣe fẹ́ come across oore tó fẹ́ kí n ṣe òun, ìyẹn ni òye mi.
Hey.
Ọmọ tá a dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ yìí rè, mi ì rí rí, mi ò rí. Báwo mo ṣe fẹ́ dààmú? Mi ò rí eléyìí rí o.
Eléyìí le gan o.
Ó lé o, ó lé o.
So, what's the way out?
Mi ò mọ̀ o, kò yé mi o. Abíọ́dún Lárẹ̀wájú ọ̀rẹ́ mi, sórí kò yé mi o, kò yé mi rárá o.
But báwo ni wọ́n ṣe rí àwọn ọ̀rọ̀ tí pásítọ̀ sọ yẹn?
Ṣé kí n má tán? Àfi bí ìgbà tó yẹ pé pásítọ̀ yẹn, àjọ ń sùn, àjọ máa ń lálàá tí mo máa ń lá ni. Ó ti correct jù, ó jánà gan ni. Honestly, but problem tí mo ní ni wípé ọmọ tí mi ò rí rí, tí mi ò mọ̀, báwo ni mo ṣe fẹ́ dá mọ̀ tí mo fẹ́ ṣe nǹkan tí màmá ẹ̀ ní kí n ṣe fún? Báwo mo ṣe fẹ́ mọ̀?
Òótọ́ lọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n èmi ní ìgbàgbọ́ kan, especially nínú pásítọ̀ yẹn. Bó ṣe sọ, ó ní ká fi àwẹ̀ àti àdúrà ní kó máa lò. Ó ní kó gbàwẹ̀, kó dẹ̀ gbàdúrà. Ó ní tó bá dẹ̀ ti ń gbà àwẹ̀ yẹn, Tó bá ti ń gbàdúrà sọ́lọ́run, máa sọ fọ́lọ́run pé Ọlọ́run jọ̀ọ́ jẹ́ kí n rìn pàdé arákùnrin yìí. Mo nígbàgbọ́ pé kí o tó gba àwẹ̀ yẹn tán, wàá rìn pàdé arákùnrin yẹn.
Àmín o, I pray so. Kó lọ́n jẹ́ kí n rìnnà pàdé ẹ o, because ó ti sú mi o. Ó ti sú mi, má jẹ́ n tán ẹ o.
Olúwa bá wa ṣe.
Ó ti sú mi o.
Ah, hey! Kí gbogbo ilé báyìí Ọlọ́run, kí gbogbo ilé báyìí.
Bùnmi. Bùnmi.
And I'm really running out of time. Okay, bóyá kí n lọ gbé cab because I'm running late.
No, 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 jẹ́ kí n lọ wo inú ilé sí bóyá. Oh, ẹ Bùnmi. Mo ti wo gbogbo inú ilé. Mo wá kí àwọn cars yìí. Ọlámilékan ó ń lọ sí JAMB center, ó dẹ̀ ti run late.
Kí wàá ní tí ń pẹ̀lú yẹn? Kí ni assurance ẹni pé tó bá ṣe JAMB ó máa pass? Ẹ kàn ń stress ara yín ni. And you, ṣé mi ò tún sọ pé mi gbọ́dọ̀ rí ọwọ́ ẹ nínú car kọ̀ọ̀kan tó wà nínú compound yìí? Ṣé ó jẹ́ ẹbí, ó jẹ́ ogún bàbá ẹ ni? Àbí òwò kọ́ mọ àlè ni ẹ?
Ní sùúrù Bùnmi. Dúró lọ, kí ló dé tó fẹ́ ní respect fún anybody nínú ilé mọ́? Àti èmi àtọ́lámilékan, èwo ló ń ṣẹgbẹ́ nínú àwọn méjì? Kí ni problem ẹ gan-an? Èèyàn lọ sí JAMB center, ó fẹ́ lọ write exam ẹ̀, ó dẹ̀ ti late, ó sọ pé ó fẹ́ rí nínú ká, ṣé wọ́n lọ ní gbogbo ẹni? Ṣé wọ́n lọ ra gbogbo ẹni?
Ṣé fẹ́ gbọ́? Mi ò wà hin fún nǹkan tẹ́ ń sọ yìí. Ṣé gbogbo car keys tẹ́ ń wá yẹn, ọwọ́ mi ló wà. Èmi ni mo kó pamọ́. Tó bá wọn kó ń fẹ́ ṣe JAMB, ó lè fẹsẹ̀ rìn lọ. I don't care.
Bùnmi. Ọlámilékan.
Okay, I will just take a cab and rush because I'm running late.
I'm sorry.
Búburú ní gbogbo ọjọ́ ká máa ra gbà padà. Àmì ọ̀tá lọ́wọ́ àríyá ọ̀hún lẹ́yìn rẹ̀ ń bí wọ́n ń bárajà wọ́n ń parí ẹ̀. Ọjọ́ kan náà la wáyé.
Ó ò lè ṣe nǹkan fún yàn lọ́fẹ̀ẹ́, àfi owó owó ṣáá ni.
Ọjọ́ kan la ó lọ. Ọjọ́ gorí ọjọ́.
Ọ lè ṣe fún mi lọ́fẹ̀ẹ́, á ní girama ni mí.
Wọ́n ní grandma ní ike.
Wọ́n lè ṣe lọ́fẹ̀ẹ́.
Mọ́mí, kò sí wàhálà.
Ah ah ah.
Ọlámilékan ti online. Whoa! Oh, oh, oh.
Kí ló ṣẹlẹ̀? Lámilékan.
Oh, see?
Ọlámilékan, kí ló ṣẹlẹ̀?
Ah! Mo lá anybody pa.
It's a lie.
Ọmọ Ọlọ́run.
Ah, congratulations, gbà síbẹ̀. Gbọ́ọ̀ sí. Ó yẹ kojú ó yẹ. Ah! Ọkọ mi, congratulations.
Thank you, ma.
Oríire náà ní dìbànújẹ́. Mo mọ̀ pé o mọ̀wé, mo mọ̀ pé ọpọlọ yẹn ń jà, mo mọ̀ pé ọpọlọ yẹn ń jà bẹ́ẹ̀.
Àmín o.
Ó já gbogbo àwọn tẹ̀sẹ̀ rẹ̀ ní pápápápá, kó sẹ́rẹ̀ ní straight.
Honestly. Wow.
Olúwa, mo dúpẹ́ o.
Kí ló ń ṣẹlẹ̀? What's happening?
Ó rí tílé kan ṣe ni.
Ó rí result lẹ́kọ̀ọ́ ni.
They get it too.
Ó rí tílé kan ṣe. Ẹ ó ní.
Yeah, mo jí ni.
Mo sọ pé Lẹ́kan ò ní brain tó lé ẹni tẹ́ pẹ́ ń tì bá rẹ̀ ò ní. Ṣo lè boost ẹ̀?
Ó rí pé nǹkan tọmọ yìí ṣe ò dáṣá.
Yóò náà ṣo lè boost ẹ̀ kó ọ̀lọ́ score ilé. Dá mi lóhùn náà. O ti ń fún àwọn ọmọ mi àbí o ti ń fún wọn, o ti lára mark fún wọn, ó lè fún èmi o, you this fool.
Bùnmi,
Mo rò pé nǹkan ti gẹ́ yìí sá.
ó ti ya wèrè. Bùnmi, wàá regret nǹkan tó ṣe yìí. Ẹja bọ́ níre yọ̀ kí lè kan gbogbo wa. Ṣe bó lè print mi? Ẹ ọ́n lè print mi, má worry. Ìjọba ti print sí, ìwọ mú fún èmi àtọ́jú ẹ̀. Tó ti gbọ́, aṣáà ti rí oríire yẹn, ó lè ti já jẹmọ́nú fún wa.
Ah.
Ọmọ mi ẹ.
Mọ́mí, ó yẹ ká celebrate ẹ̀.
Yes, celebrate wa.
Ah, no, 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 mo kọ́kọ́ fẹ́ lọ sọ fún grandma náà.
Yes. Ọmọ grandma. Ó máa sọ fún grandma, gbogbo gbé drinks wákàtí ẹ̀ kọ́kọ́ ṣàjọyọ̀ yìí kí gbogbo ẹ̀ kàrọ́ káyẹ̀ kàrọ́ kí gbogbo ẹ̀ Ọlámilékan Àkànní Àdè.
Okay, okay. Celebration time. Celebration time. Celebration time. Celebration time.
Ọmọdé méjì ń ṣeré wéléwélé léle. Ọmọ ìyá jìyà, ọmọ bàbá jìyà, ohun tó
Ó dẹ̀ sọ wípé òun fẹ́ lọ fi result yẹn hàn grandma. Bó dẹ̀ ṣe lọ nìyẹn, àti báyẹn láti gbọ́ nǹkan kan pa ẹ̀ mọ́. Àti pé nọ́mbà ẹ̀ títí títí kò lọ.
Okay. All right. Ìgbà tó wá rí bẹ́ẹ̀, kí ni àwọn ìgbésẹ̀ tí ẹ̀yin ti gbé?
A ti wá káàkiri gbogbo ibi tá a mọ̀, then a ti lọ sí radio station.
Radio station. Ẹ dẹ̀ report ní police station.
Ah, mi sure pé mọ́mì ti report in police station.
Ah, that's not good enough. You can the police station. And then there is this question. Ṣé ẹ dẹ̀ notice àbí kẹ́ mọ̀ bóyá pẹ̀lẹ́bí kan wọ́n jọ níbi aáwọ̀, bóyá tó ń wọ́n jọ ń jà àbí nǹkan kankan?
No, mi observe nǹkan báyẹn rárá. Òun àti anybody ò jọ ní àwọ̀.
Àbẹ̀ tí mo gbọ́ pé òun àti àbúrò rẹ̀ pé wọ́n láì báàbúrò ẹ̀ ò tiẹ̀ láìkẹ́.
Ọlámilékan. Ẹ mọ̀, ìyẹn ò ní mínì kankan náà. Ẹ mọ̀, ìjà àfẹ́ ni Bùnmi kàn máa ń bàjá. Kò, ah, no, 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 kò ní ìtumọ̀ kankan. Ó kàn máa ń ba jàjà fẹ́nu lé ni. Ẹ mọ̀, ọmọ kékeré ni Bùnmi náà, kí ni nǹkan tó mọ̀? So gbogbo àwọn nǹkan tó máa ń ṣe nílé yẹn ò tó pé bóyá ẹ gẹ́tì nǹkan tí mò ń sọ, kò lè tó pé bóyá ó máa rò pé bóyá òun fẹ́ harm Ọlámilékan àbí òun fẹ́ kidnap or something.
It's okay.
No, no, no.
It's okay. It's okay. I know what to do.
Okay.
Tí wọ́n bá dé, kò ní mo bẹ̀rẹ̀ o.
All right, sir.
Ló máa tún check back.
Okay, sir.
Ìgbésẹ̀ tí mi náà bá lè gbé, máa bẹ̀rẹ̀ sí gbé.
All right, sir.
All right there.
Thank you, sir.
Thank you very much.
Thank you very much, sir.
O ṣé, have a nice day.
Yes. Yes, sir. You too, sir.
Ọmọ bàbá nígbà o, ohun tó wà lẹ̀ ó tó pin. Jogbo bí òró, jogbo bí orógbó, ilé aládùn kó má dé kíkan.
Grandma, ẹ ra mà.
Jogbo bí òró, jogbo bí orógbó.
Grandma,
Allahu Akbar, Allahu Akbar. Ah!
ó dẹ̀ ẹ
Rárá, ọ̀rọ̀ yóò ṣe jókòó. Ara ẹ̀ tutù báyìí, ó tutù tàbí amọ́. Ah! Àyè nígbà ọkọ̀ ìbalẹ̀ nílé yìí ó jẹ kàtí tó ojú rẹ̀ pé kọ ojú ló yarí.
Grandma, ẹ ṣe ń ṣe báyìí. Ṣé lẹ́kọ̀ọ́ ẹ̀ṣẹ̀ ń wá sọ́dọ̀ yìí ni? Ṣé wọ́n lè sọ pé wọ́n wá sọ́dọ̀ yìí kí sọ pé kó má lọ, kó máa wẹ́yìn ẹ̀ wò ni?
Nígbà tí ilé kan dágbére ọ̀dọ̀ mi pé òun bọ̀, ìjọ mélòó ló sọ fún ẹ pé òun fẹ́ ló lọ́dọ̀ mi?
Ẹ mọ̀ kó tó bá lọ ọ̀dọ̀ yín pẹ̀lú ó ń lo 2 weeks, ó ń lo a week. So kò tẹ̀ gẹ́gẹ́ mi wẹ́yìn ẹ̀, mo dẹ̀ pa agbóyún agbóyún ò lọ, ọmọ pé tiẹ̀ náà ti ṣe ń tí mo dẹ̀.
Ó wá ti kú òru lẹ́yìn sí ọtọ́jọ́ mélòó? Ọmọ òkú ọ̀run, ọmọ òkú ọ̀run, ọmọ òkú ọ̀run.
Grandma,
Ẹ wo, ẹ wo, n tèmi fẹ́ sọ, tí mo fẹ́ sọ ni wípé kẹwọ́ ọmọ yẹn fún mi ló lè dá o. Òun ló lè fa ìfọ̀kànbalẹ̀ nínú ilé yìí o.
kí n wá ọmọ fún yín.
Wá wá fún mi ní ọmọ
Ṣé mi mo jùnú ni?
Grandma, grandma, kí ló dé tẹ̀ ń pariwo, tẹ̀ ń stress ara yín báyìí? Ṣáà méjèèjì tá dúró ṣáà kí ń ṣọmọ yín ni? Ẹ̀dẹ̀ ń pariwo ọmọ mi o, ọmọ mi o, ọmọ mi. Ṣáà ń ṣọmọ yín nàbí àtòjọmọ yín?
ẹgbà tẹ́wájú ọmọ mi, tẹ́mi ò rí yín báyìí, ẹgbẹ́ èjì kan lẹ́dúró tí mo rí Ọlámilékan dà.
Ẹ ṣé torí Ọlámilékan lè ṣe wọn pariwo? Tẹ̀ bá Ọlámilékan ẹ fílẹ̀ fún rìn lọ. Ṣé torí ọmọ àlè lè ṣe wọn pariwo báyìí?
Yéé yéé yéé, ká ní máa bù sórí ẹ̀kẹ́tẹ̀ náà ń tó kọ́ ọmọ ẹ̀ ní ìdíta o, mi ò ní ta.
Grandma, ẹ ti dàgbà, ẹ ti gbogbo ariwo yìí.
Yéé yéé, ẹ bá mi wá, bá mi wá, ìwọ ni kò wọ́n mọ̀ yẹn fún mi o.
Ẹ ti dàgbà o. Ẹ bá ń ṣe báyìí kò dáa o.
Ọmọdé méjì ń ṣeré wéléwélé léle. Ọmọ ìyá kìíyà, ọmọ bàbá nígbà ohun tó wà nílẹ̀ ó tó pin. Ọmọ ìyá kìíyà, ọmọ bàbá nígbà ohun tó wà nílẹ̀ ó tó pin. Jogbo bí òró, jogbo bí orógbó, ilé aládùn kó má dé kíkan. Jogbo bí òró, jogbo bí orógbó, ilé aládùn kó má dé kíkan.
Okay, okay, all right. Ṣé ìbínú pé mo pè yín nípe ìjáwé?
Ẹ ó wà.
Ìyá ọkọ yín ló wá rìpọ́ọ̀tù yín fún wa ní station wọn bí báyìí. Wọ́n lọ́mọ ọkọ yín tó jáde láti bí ọjọ́ 6, ẹ wádìí ẹ̀ rárá, ẹ béèrè pé mo ló lọ, ẹ wá, ẹ bìkítà. Kí ló dé?
Ọ̀gá ọlọ́pàá, kò rí bẹ́ẹ̀ ṣe sọ rárá o. Ṣé rí lóòótọ́ nílé kan ìdágbére fún mi pé òun fẹ́ lọ sọ́dọ̀ grandma. Ó dẹ̀ kúrò léńjọ́ yẹn, ó lọ. Lẹ́yìn bíi 2 or 3 hours tó ti lọ, máa wò pé kí n tiẹ̀ wò bóyá ó ti dé ọ̀dọ̀ grandma o. Bí mo ṣe pé Aago ẹ̀ nìyẹn, aago ẹ̀ ò lọ. Mo bá tún kí fóònù mọ́lẹ̀, mo tún pe aago girama, aago girama náà ò lọ. Mo tún try tí Lékan padà, kò tún lọ. Mo tún try nígbà lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí mo ti try tàwọn méjì tí ò lọ, má wò kókè títí alẹ́ ó máa dé. Bí mo ṣe ń retí remú nìyẹn, kó tó di pé wá dalẹ́ kò wọlé. Mi ì mọ́wọ́ mi mẹ́sẹ̀ o.
Àti wípé ẹ̀yin fúnra lára yín, kí ni ìbáṣepọ̀ tó wà láàrin yín pẹ̀lú Lékan, pẹ̀lú àwọn ọmọ yín méjì tó wà nínú ilé? Even wọ́n nìkan láàrin àwọn ọmọ yín yẹn pé kò tí ẹ̀ fẹ́ rí mi ẹ̀ látàn, kò fẹ́ rí mi Lékan látàn rárá.
Tọ́lọ́run gbà wá lọ́wọ́ aláròkà. Ẹ wo ọ̀gá ọlọ́pàá, kò rí bọ́n ṣe sọ o. Ṣarílẹ̀ kan mi ì mú gẹ́gẹ́ bí pé ó jẹ́ ọmọ ọkọ mi, mo mú gẹ́gẹ́ bí ọmọ bíbí inú mi ni. Àgbà tí Lékan dẹ̀ ti délé wa, mi ìkanra mọ́ débi tí mo tiẹ̀ máa ṣèṣì sọ pé mò ń ṣe bákan sí i. Lékan tẹ̀lé ń wò yẹn pẹ̀lú àkọ́bí mi, wọ́n rẹ́gbọ̀n méjèèjì, ọ̀rọ̀ wọn wọ̀ dáadáa. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn ẹ̀dá àárí bákan náà. Lóòótọ́ lòun àti Bùnmi ọmọ mi náà gbá tara wọn. Gbogbo àti kíní ìdẹ̀ ń ṣẹlẹ̀, tó bá ti di pọ́n ti ní gbólóhùn asọ̀, Bùnmi ni mo máa ń bá wí fún Lékan. Mo máa ń jẹ́ kó mọ̀ yìí pé òun ni baálé ilé wa nínú ilé ta wà yìí. Àgbà tó dẹ̀ ti lọ, mi ò rò pé bóyá ó lè rí ẹnì tí sọ nípa mi pé bóyá mo ṣe bákan àbí èèyàn kan kanra mọ́nú ilé.
Ẹ má bínú lẹ́ẹ̀kan sí i. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé a máa ṣe àwọn ìwádìí. Tí a bá ti parí ìwádìí wa tán, a máa pè yín, ẹ máa wá sọ́fíìsì wa padà. Ẹ ṣáà máa wá tí n bá pè yín.
Kò sígbà tẹ́ pè mí tí mi ò dáhùn.
Ẹ ní dáhùn.
Ṣe rí ẹjọ́ torí Ọlọ́run náà fún yín rí. Lékan mo rí gẹ́gẹ́ bí ọmọ bíbí inú mi, mi rí ní rí pé ó jẹ́ ọmọ ọkọ mi, mi ìdẹ̀ ìyàwó mi ìyá sọ́tọ̀ pẹ̀lú àwọn ọmọ mi. Tó ti yé yín, gbogbo àtọ́ bá ti pè mí, mo ṣetán láti gbé yín. Ṣe ti gbọ́? Ẹ ṣé gan.
Ohun burúkú ẹ máa yọ ní ṣe. Búburú ni gbogbo ọjọ́. Búburú ni gbogbo ọjọ́ ká máa ra gbà padà. Àmì ọ̀tá lọ́wọ́. Àárín àwọn lẹ́yìn rẹ̀ ń bí wọ́n ń bárajà wọ́n ń parí ẹ̀. Ọjọ́ kan náà la wáyé. Ọjọ́ kan la ó lọ. Ọjọ́ gorí ọjọ́. Ìgbà ń gorí ìgbà. Ọjọ́ kan náà la wáyé. Ọjọ́ kan la lọ. Ọjọ́ ń gorí ọjọ́. Ìgbà ń gorí ìgbà. Do you remember? Do you remember? Do you remember Kumbia? Kumbia. Abetilukára bí àjírí ń wo gbogbo rẹ̀, ó ń bí gbogbo wa. Every house, every home has its own dark history.
Mommy. Kí ló ṣe?
Mọ́mì, kí ló dé, kí ló ṣẹlẹ̀ tẹ́ fi drive wọnú ilé báyẹn? Àyà mi ti já torí èmi ṣe sábọ̀tà.
Ọkọ mi, Ọlọ́run má jẹ́ kéèyàn má rí láburú, Ọlọ́run má jẹ́ kéèyàn tó máa kó bá yàn, Ọlọ́run má jẹ́ kéèyàn rógun alákòóbá. Ẹ̀rí pé alákòóbá lọmọ yìí.
Kí ló ṣẹlẹ̀?
Police station mo ti ń bọ̀ sí i.
Ah.
Wọ́n ní grandma wá report wípé Bùnmi ọmọ mi òun ló ń tẹ́tì Lékan, ló jẹ́ kó sá kúrò lé kó lágbà tí Lékan ti dénú léyìí, Bùnmi ló ń fún ní problem. Àbínú wàhálà ò lélẹ̀ kọ́ ló má jẹ́ kéèyàn rógun ẹ̀wọ̀n.
Ẹ mọ́mì, kí ló ṣẹlẹ̀? Nǹkan tó bá ṣẹlẹ̀ ní kẹ́ sọ náà, ọlọ́mọ yẹn Kẹ́mi rogun ẹ̀wọ̀n o.
Bẹ́ẹ̀ni sàn. Bá ṣe máa máa sọ tòní jẹ́ ká sọ nìyẹn. Ó mọ máa ṣẹnu bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀ nípele ayé ìkọlù bá wa. Kí ni problem ẹ̀ gan-an? Ah, so èyàn ò lè correct ẹ mọ́ báyìí. Ẹ wò mọ́mì, Ọlọ́run mà ní jẹ́ ká rógun ẹ̀wọ̀n. Ọlọ́run ní jẹ́ ká rógun alákòóbá. Ẹ wò ṣe rí, àdúrà ní kẹ́ jẹ́ ká máa gbà ọ́. Ipe bí Lékan bó ṣe rọra fẹsẹ̀ ara ẹ̀ rìn jáde kúrò nínú ilé, kó dẹ̀ rọra fẹsẹ̀ ara ẹ̀ rìn wọnú ilé padà. Because ọ̀rọ̀ ọlọ́pàá là ń sọ̀rọ̀ yìí. Ọlọ́run má jẹ́ ká rí dààmú. Ẹ ládùúrú wàhálà tẹ́ ti ṣe lọ látàárọ̀ tó yẹ kẹ́ rọra wọlé kẹ́ wá sí mi. Ẹ ó ẹ tún dé sí, ó tún bẹ̀rẹ̀ sí í gbé yín lẹ́mìí sókè.
Ẹ ń ṣàní kẹ́ tó àkẹ́fọkàn yín balẹ̀ torí mi mọ ibi tí Lékan lọ. Tó bá dẹ̀ pè mí ní station, mo ready láti lọ. Mi ò lè mi mọ ibi tó lọ àtọ̀.
Ah, ok, ọ̀rọ̀ ẹ ti wá yé mi, kó tó kó bá mi, Ọlọ́run á fi ọ̀nà wọn bí mo ṣe máa ṣe ọ̀rọ̀ ìgbésí ayé ẹ̀.
Ẹ ṣáà fira yín lọ́kàn balẹ̀.
Kó ṣí kó ṣí kó lọ́nà fún mi.
Ẹ má dààmú sí lóúnjẹ, mi ò mọ ibi tí Lékan lọ, mi ò mọ kankan pa ẹ̀ o.
Ẹ bò tiẹ̀ dúró náà bùnmi, èmi kò sí nǹkan tí mo fẹ́ fi ẹ ṣe dúró náà. Dúró náà, kí ni Ọlámilékan rà ní igbá ẹ̀kọ́ tí ó sọ wọ́n? Kí ló dé tó kọ̀ déédéé dislike bọ̀bọ̀ yẹn for no reason? Ẹ àdè máa bẹ sọ́bà yìí, ó máa máa pariwo, máa máa pariwo, ò ní gbọ́. Ẹ̀tọ́ tí èmi àtẹjọ ní nínú ilé yìí, onílé kan tá à ń sọ̀rọ̀ nípa yìí náà ní nínú ilé.
Bẹ́ẹ̀ni, because ọmọ bàbá wa ni. So kí ló wọ́n victimize ẹ̀ fún? Kí ló ní lára fún for crying out loud?
Èmi àti Lékan jọ ní ẹ̀tọ́ kankan náà nínú ilé. Lékan is a bastard.
Bùnmi, lẹ́nu tiẹ̀, Lékan is a bastard.
Yes.
Ah, ó dà, kò sí wàhálà. Ṣáà ní sùúrù. Ṣáà ní sùúrù, ní sùúrù, fira ẹ lọ́kàn balẹ̀. Ilé ayé yìí ò ṣe é dájẹ́. Fira ẹ ní ọkàn balẹ̀. Èmi tí mo jẹ́ gbẹ̀ gan, mi ò jà lórí nǹkan kan. Mi ò mọ nǹkan tó ń fẹ́ tọ́lọ́hún tí ì ṣe fẹ́. Kí ló dé, kí ló ṣẹlẹ̀ náà? Kí ló dé tó wáyé ayé báyà tọ́tọ́ yìí?
Ẹ̀yin ṣáà ní kẹ́ sọ fún mọ́mísí kan fira wọn lọ́kàn balẹ̀, kán má dára wọn láàmú lórí ọmọ kan ọmọ tí ò ń ṣọmọ wọn.
Yes.
Ọmọdé méjì ṣeré wéléwélé lélẹ̀. Ọmọ ìyá kìíyà, ọmọ bàbá nígbà ohun tó wà nílẹ̀ ó tó pin.
Ṣé ẹ ti gbọ́? Ọ̀rọ̀ ìtàn ní lọ́la o.
Ọmọ ìyá kìíyà, ọmọ bàbá nígbà ohun tó wà nílẹ̀ ó tó pin.
Bẹ́ẹ̀ni, ṣé ẹ ti gbọ́?
Jogbo bí òrò, jogbo bí òrógbó, ilé aládùn kó má dé kíkan.
Ọ̀rọ̀ ìtàn ní lọ́la.
Jogbo bí òrò, jogbo bí òrógbó, ilé aládùn kó má dé kíkan.
Ìran náà ti dé yín. Ṣé ẹ ti gbọ́? Ọ̀rọ̀ ìtàn ní lọ́la.
Ẹ ó ara mẹ́la tí ẹnu apẹlọ fẹ́ gbọ́ ó àdàgẹrẹ ó máa gbọ́ tẹnu ẹja ni o.
Ń lọ kó àwọn tó kù wájú. Ń lọ kó gbogbo ilẹ̀ tó kù wájú.
Kí ni nǹkan tó ń sọ tí ó dùn yìí?
Ara màlá tẹnu apẹ ló fẹ́ gbọ́ o.
Mo fún ẹ ní ₦2,000, kó fún mi ní ₦500 change. Ó ní rárá pé mi ì fún ẹ lówó.
Kí lẹ̀ ń bá mi sọ? Ẹ lè fẹ́ ra card 15. Ẹ dẹ̀ fún mi 15. Mo dẹ̀ fún yín card. Ẹ wá rí tẹ́lẹ̀ tí ẹ fẹ́ gba change 500. 500 wo lẹ fẹ́ gbà?
Wọnú owó tó wà lọ́wọ́ ẹ̀ dáadáa náà.
Nínú owó wo àbí torí owó tẹ̀lé lọ́wọ́ mi? Owó tí mo pa látàárọ̀ rẹ̀ 6,000 naira gẹ́gẹ́ ló wà ń bẹ̀.
Kí ló dé tẹ̀yìn èèyàn máa ń ṣe nǹkan báyìí? Ẹ tí mi bá nídìí credit mi ní yà lọ́dọ̀ ẹ̀ náà. Ẹni tí mo fẹ́ lọ bá, mo ti ń try fóònù ẹ̀. Kò sí kọ́kà lórí fóònù mi ni ó ṣe lo opportunity yẹn láti ra káàdì lọ́dọ̀ ẹ̀. Báwo ló ń ṣe báyìí? Last 2,000 naira tó kù lọ́wọ́ mi nìyẹn náà.
A ti mọ̀rú yín, jìbìtì lẹ́wà lò lókè o. Jìbìtì lẹ́wà lò lóko 15 lẹ́gbẹ̀gbẹ̀.
Èmi
500 1 2,000 lẹ́gbẹ̀gbẹ̀.
lèmi ní lẹ́gbẹ̀gbẹ̀.
A ti mọ̀rú yín.
Èmi lẹ́gbẹ̀gbẹ̀.
Àbí tẹ kó sàtìkù white.
Kò sí wàhálà.
A ti mọ̀rú yín.
Ṣé white lèmi wọ̀ sórí tó po ti já fọ́jú?
Àwítọ́ sí ọyìn.
Oh my God. Ah, mo mà dáràn o.
Ìwọ náà fún lówó ẹ̀.
Tó gbọ́. Tó gbọ́ fún mi lówó mi.
Kí fún yín lówó kí kí fún yín lówó kí ni?
Ṣé ebó òun ni wèrè sọ yìí?
Wèrè ti mọ̀rú yín.
Lówó ẹ̀ tó bá fún ọ̀rọ̀ tán ní ó dà lọ́la o.
Ó bí ó ṣe ṣó gbọ́n sìn.
Ọ̀rọ̀ tán wo ló ń dà lọ́la?
Ìwọ náà tó bá gba ọ̀rọ̀ tán ní ó dà lọ́la o.
George, George, ó dàbí ìpẹ́ ìwà òkè.
Wèrè gan ti mọ̀ pé ń gbáyàn kiri ni.
Òun ké ni nà àbí wèrè lélẹ́yìn ni. Tó nǹkan bí àkókò yẹn tó bá mọ̀rọ̀ dá sí òjẹ́ má dá sọ̀rọ̀ àbí kí ló ń ṣe ẹ lọ.
Wo bàbá pẹ́ láyé, a máa dìtàn. Tó pẹ́ láyé, ọ̀rọ̀ tán ní ó dà lọ́la.
Kò sí wàhálà.
Wúwárẹ́ o.
Má wọ̀rì, kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà.
Gbọ́, wọ́n ní kẹ́ wùwárí kẹ́ lè pẹ́ láyé.
Mo yáfì ẹ̀fọ́ lọ.
Wọ́n ní kẹ́ wùwárí kẹ́ lè pẹ́ láyé.
Má wọ̀rì, má wọ̀rì, mo yáfì ẹ̀fọ́ lọ sẹ́.
Kí lẹ yá fi mi fọ́lọ̀? Àti mọ́rú yín.
Má wọ̀rì, kò sí wàhálà sẹ́.
Àti mọ́rú yín. Ìwà jìbìtì lẹ́wà wù.
Àbí lórí burúkú lélẹ̀.
Ẹ má má pa, ẹ má pa, ẹ má má pa, ẹ má pa, ẹ má pa o, ẹ má má pa,
Àbú yá wèrè, àbí wèrè lélẹ̀. Àbí kò ní dàkú yà. Ayé bàbá jẹ.
ẹ má pa, ẹ filẹ̀.
Kò ní dàkú bàbá.
A ní kẹ́ má pa, ẹ filẹ̀. Ṣé fẹ́ pa ní báyìí ni?
Àbí lórí burúkú lélẹ̀.
Ṣé fẹ́ wá pa ni? Ó yẹ máa lu pàǹgbà yẹn.
Ó yá wèrè ni. Ẹ̀mí wúwo burúkú kò ní dàkú ayé máa bàjẹ́ lórí burúkú.
Ọ̀rọ̀ ìtàn ní ó dà lọ́la o.
Ẹ lu pàǹgbà yẹn, ẹ lu pa.
Ọ̀rọ̀ ìtàn ní ó dà lọ́la o.
Ẹ ìwà jìbìtì, ẹ tún fẹ́ lu wèrè pa.
Ọ̀rọ̀ ìtàn ní ó dà lọ́la o.
Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe wà jìbìtì yín kiri nìyẹn.
Dúró síwájú, màá pa ìtàn wèrè ẹ̀fọn yẹn olórí burúkú.
Ẹ má ṣe ẹ kọ́ ní tí níwájú ẹ máa lọ.
Ọlọ́run á da yẹ̀pẹ̀ sí ẹ lára, Ọlọ́run á da yẹ̀pẹ̀ sí.
Ṣé fẹ́ lu pa báyìí ni? Ṣé wá fẹ́ lu pa ni? Ẹ wá lu pàǹgbà yẹn. Wèrè gan ti mọ̀ pé ń lu jìbìtì kiri.
Dúró bẹ́ẹ̀. Akínọlá, èèyàn kéèyàn nìyẹn. Mi mọ̀ pé èèyàn báyìí nìyẹn. Nígbà tí mo wà nílé ayé, mo rò pé mo fojú jọ ẹ́ tó máa bá mi tọ́ ọmọ mi. Àṣé èèyàn kí mi mọ̀ pé èèyàn burúkú, èèyàn tí wọ́n ń dúró dè ní ẹ́, ọmọ òun ló tún wá nà. Ìwà gan wàá gbà kan tí máa fojú ẹ rí. Àṣé èèyàn kéèyàn ní, èèyàn kéèyàn ní ẹ́, èèyàn kéèyàn ní ẹ́, èèyàn burúkú. Ẹ ẹyẹ èèyàn ẹ kì í jẹ́ kéèyàn sọ̀rọ̀ eyín. Gbà tí mo wà láyé, mi ò fi ẹ́ lẹ̀. Níṣẹ́ ni mo dúró tì ẹ́. Tí wọ́n bá mi dúró tọmọ mi, tó kọ̀ wá ní dúró tọmọ mi. Ó tún wá.
Yẹ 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 yẹ. Mo ti rẹ́ni tí mo wá, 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 mo ti rẹ́ni tí mo wá.
Ẹni tó wà.
Yeah, yeah. Sorry, sorry. Mo ti rẹ́ni tí mo wá, mo ti rẹ́ni tí mo wá.
Ṣé ọmọ yẹn tí à ń sọ̀rọ̀
Ọmọ tí wọ́n ní pé kí n báwọn wá kí n help yẹn, mo ti rí, mo ti rí.
ẹ̀ bó ló wá ti rí, bó ló wà?
Mo rí lójú àlá mi ni, mo rí lójú àlá mi ni.
Lójú ara mi. Ọlọ́run má jẹ́ kí n kú dẹ́kun. Ọlọ́run má jẹ́ kí n kú dẹ́kun. Ọlọ́run má jẹ́ kí n kú dẹ́kun.
Èwo tún lè léyìí báyìí, madam? Mi ò gbọ́ nǹkan kan. Mo ti pagbo láti fi jọ́ mẹ́ta kò lọ. Wọ́n á wò pé kí ló ṣẹlẹ̀. Ìdí tí mo fi wá lọ sọ́fíìsì yẹn ni pé kí n tiẹ̀ yàwó wọn pé mo ti try láti pè wọ́n títí aago wọn ò lọ o. Ní sẹ́kítírì wa sọ fún mi pé ara wọn ò yá. Mo ní ara wọn ò yá báwo, kí ló lè tó bẹ́ẹ̀? Ní hospital náà wà. Òun ló wá mú mi sáré gba hospital lọ. Gba tí mo dé hospital náà ní ti discharge yín, ipẹ̀ ti wálé. Mo sọ pé lẹ́nìí o, màá ṣàtúndé bíbá kí n wo nǹkan tó ń ṣẹlẹ̀. Onígbígbó yìí lágbára, kí ló dé?
Bá a ṣe rí nìyẹn o, hospital la wà láti jọyọ̀, ó ti ń lọ bí one month nsìn. Gbà táwọn dókítà tó ti sa gbogbo agbára wọn, omi ní ẹ̀jẹ̀ ni, kò sí kan tó ń ṣe fún wọn tán. Wọ́n bá ní ká máa gbé lọlé, ká lọ tẹsẹ̀ léèbọ̀. Kò dẹ̀ síbi tẹ́mi mọ̀.
Ṣọ́ra ajá kan náà ṣe fún wọn yìí.
Yé mi o, yé mi o,
Torí tó ń gbó bí ajá yìí, ẹ̀ rí pé ó lágbára.
òye mi o, bó mo mọ̀, yé mi o.
Ẹ wò ó, madam, ẹ má tẹ́wọ́ kó bolẹ̀ mọ́ o. Èyí náà máa pariwo ara yín síta. Ṣé rírun nǹkan báyìí kò ṣe fi sí kọ̀rọ̀ bò ó? Torí pé àìsàn bẹ́ẹ̀ ṣé ń wo yẹn, ó ní pariwo mi síta kí n fi ẹ́ lẹ̀, pa mí mọ́ra kí n pẹ́ àní wàrà wa tì lágbára Ọlọ́run, ẹnì kankan ló wò ní pẹ̀dí o.
Àmín,
Tọ́lọ́run bá dẹ̀ ti ṣe ẹnì kò ní gbérí mọ́nú ayé wa.
àmín, àmín Jésù.
Àmọ́ ẹ̀yin ẹ pariwo, ẹ rí èèyàn tó máa mú yín jáde, bó jẹ́ ilé aláàfáà ni, bó jẹ́ wòlíì ni, bó jẹ́ ilé adáhunṣe ni, ẹ rí èèyàn tó máa ràn yín lọ́wọ́. Àmọ́ kí wàá gbé wọn kalẹ̀ sílé báyìí, kò ń ṣe nǹkan tó bójú mu.
Kò tẹ̀ síbi tí mi lè lọ. Ẹbí kára ọkọ mi ṣáà ti yá ni. Kò sí kan tí mi lè ṣe.
Èmi náà ẹ̀yin ẹ rí pé ẹ rí èèyàn tó máa mú ẹ̀pù yín. Sákùn mọ́ ibìkan ní bá mú yín lọ. Àmọ́ bó ṣe ń gbó yìí, bí ìgbà tán fi akọ ajá tán fi ṣiṣẹ́ sí wọn ni.
Kò dùn mímì náà nú, madam. Tó bá tiẹ̀ níbi tí ẹ mọ̀, ẹ sọ fún mi, màá kúkú lọ.
Èmi ò mọ ibì kankan, èmi náà ń tọ́jú bolé. Àmọ́ tẹ bá sọ fáwọn èèyàn, ẹ rí èèyàn mú yín jáde. Àní rí láburú eléyìí pọ̀ jù.
Àmín, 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 àmín.
Nǹkan tí ò ń try láti sọ fún mi ń sìn ni wípé wèrè tí o rí lọ́jọ́ yẹn tí o nà bí ẹni máa kú yẹn, òun ni same person tí òun wá báyìí.
Ìyàwó mi òun ni o. Òun ni. Ṣé o mọ̀ pé àìmọ̀kànmọ̀kàn ló ṣe mí lọ́jọ́ yẹn tí mo fi lù nílùkulù? Àti pé inú tó ń bí mi lọ́jọ́ yẹn, tó bá jẹ́ pé any other person náà ni o máa bínú ju bí mo ṣe bínú yẹn lọ. Nǹkan tó jẹ́ kí mi lù nílùkulù nìyẹn, láì mọ̀ pé ẹni tí mò ń wá látijọ́ yìí nìyẹn.
Ẹ kí wá ní way out báyìí? Kí la fẹ́ ṣe? Báwo la ṣe fẹ́ rí?
Way out yẹn gangan ni mò ń fọgbọ́gbọ́n rò ń sìn. Nǹkan tí mò ń rò nìyẹn. Mò ń wò wípé bóyá kí n lọ sí Èkó, kí n wá lọ sí exact ibi tí kinní yẹn ti ṣẹlẹ̀ gangan, kí n lọ ṣe findings lọ́wọ́ àwọn èèyàn tí n bá rí ń bẹ̀ pé níbo ni wèrè yẹn máa ń jẹ sí, láti bẹ̀ lọ bóyá wọ́n lè mọ ilé ẹ̀. Ṣé you understand? A lè locate ẹ̀ from there.
Béèrè ilé, ṣé wèrè máa ń nílé ni?
At least wọ́n bá ti mọ̀, wọ́n lè mọ route ẹ̀, kan mọ family ẹ̀. Ó ti yẹn ń sìn.
Good idea. Bọ̀ a ní láti ṣe kíákíá kíákíá báyìí.
Yeah, we need to act fast.
Yes.
We need to act fast torí ó dàbí pé Ọlọ́run ti ń ṣe ọ̀nà àti gẹ̀ẹ́fẹ̀ gangan ní báyìí.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Ah, èèyàn máa wá béèrè wèrè.
Dá kéèyàn máa bínú jù náà. Dá kéèyàn máa bínú jù.
Tó bá mú bí ẹ wọnú àbínú.
Ṣé láì ṣe normal person wèrè?
Ó dà, mo ti gbọ́.
Ah,
Tó bá rí nǹkan tó ṣe lọ́jọ́ yẹn, tó bá jẹ́ ọ̀nà ò máa bínú. Ó máa bínú. Ah, máa trace wèrè kiri, èèyàn máa béèrè níbo ni ilé wèrè, níbo làdúgbò wèrè. Ṣé wọ́n ní rí pé èèyàn náà ti ń ya wèrè bọ̀ díẹ̀díẹ̀? Ẹ bò nílé wèrè, níbo làdúgbò wèrè, wèrè.
Ọlọ́run á ṣàfùyín rí lágbára Ọlọ́run.
Mọ́mì, mọ́mì, ah, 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 Bọ̀dá Lékan, Bọ̀dá Lékan, mo rí wọn lọ́jà, ọjà, èrò pínlẹ̀ wọn lórí.
Kí ló ṣẹlẹ̀?
Mọ́mì, bí mo ṣe wò, Bọ̀dá Lékan ti yà, wọ́n ti ya wèrè, wọ́n ti, bẹ́ẹ̀ ni mà, ẹ ká lọ mà.
Ta ló wèrè? Yéè!
Ṣebí inú ẹ́sẹ̀tì tí wọ́n ń gbé gangan la wọ̀ ẹ́ báyìí.
Bí ẹni at least tá a bá fi máa dé tọ́tàn nìyẹn, ó yẹ ká débẹ̀, kò jìnnà mọ́.
Ó dẹ̀ sure pé a máa bá màmá lé.
A máa bá wọn lé, màmá ò kí ń jáde, a máa bá wọn lé.
Bẹ́ẹ̀ tí ẹ̀ ló ń pariwo.
Okay.
Wọ́n máa ṣàánú mi.
Straight ahead, straight back.
Ah!
Orí mi ò. Lẹ́kọ̀ọ́ ti
Ẹ wá máa ẹ wá sáwọn lélẹ́yìí à.
Màmá Lẹ́kan, máa ẹ ká sọ máa. Ọ̀dọ̀ yín náà ni mò ń lọ màá, ọmọkùnrin yìí náà kó ìyọ̀dọ̀ wa látijọ́ náà fẹ́ rí yín, kódà ọmọ yín bọ̀dá Lẹ́kan náà fẹ́ rí.
Àwọn lẹ́kọ̀ọ́ mo fẹ́ rí.
Ó ti yà wò, wọ́n ló ti yà wò.
Ẹ lẹ́kọ̀ọ́ ya wèrè.
Ọjà ibẹ̀ ni mo fẹ́ máa
Ẹ ibo ló wà? Ẹ ní sùúrù ọyá, ẹ wá wọ mọ́tò, ṣé bẹ́ẹ̀ mọ̀ náà ọjà tó wà? Ó yá, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
mọ́tò yìí ó lè yà.
Ó máa yá mà, ẹ wo ẹsẹ̀ yá ju mọ́tò lára ló ń fà bọ̀ fún mà. Ẹ wọlé, ẹ nídìí àti stress ara yín. Ọjà kẹ̀, mo dáràn. Ṣá máa reverse ni.
Ajá ńlá lógún, agboola lọ́sùn, ọmọ ní bọ́kùn, ọmọ ní abídẹ́, ọmọ ẹni òṣèdí bẹ̀bẹ̀rẹ̀, dákúnlẹ̀ kẹ̀sídìí ọmọ ẹlòmíì. Ó ń ṣe sìnìyàn mọ̀ sìnìyàn mọ̀, ikú ọ̀dà aṣọ ní ibùjẹ́ mọ̀, sìnìyàn mọ̀ sìnìyàn mọ̀, àrùn àdá aṣọ ní ibùjẹ́ mọ̀, sìnìyàn mọ̀ sìnìyàn mọ̀, kúrò pẹ̀sẹ̀, ikú sí ọmọ, àrùn sí ọmọ, ẹ kú àpèrè ìyá wa,
Ẹ ṣeun.
ẹ kú ọ̀rọ̀ mọ́, ẹ dákun, ìyá àti bàbá tó bí ọmọ yìí ń kọ́ rímbò lọ́wọ́.
Má ti jọ́ lọ́hùn mú pé ẹjọ́ tó ti pẹ́, bàbá ẹ̀ náà kò pẹ́ kò pẹ́ nìyẹn fi lè ṣaṣọ búra.
Ìyá wa, ẹ mọ̀ níṣẹ́ tó pọ̀ láti ṣe lórí ọmọ yìí.
Bàbá, kí léegun mi ṣe tí ó fàárọ̀ jù? Kò sí ohun tẹ́ ní kí n ṣe nípa ọmọ yìí tí mi ò ní ṣe.
Ó dáa.
Àní kò ṣáà ti gbádùn.
Torí bá àrígún a lè ṣẹbọ, bá a sì rákàlà a lè ṣòro, bá a rí tẹ̀ǹtẹ̀rẹ̀gún ayé ò lè gún régé o. Àmọ́ yóò gbádùn, yóò gbádùn. Ẹ̀rí kú tí ń sùn báwọn.
Ó fẹ́ sùn nìyẹn.
Ìbẹ́ ìṣe bá jọ ń fojú ara wa rí ni. Ẹ̀pọ̀ rẹ̀ o, adé ọ̀fẹ́po tí ń sọmọ ìyá lọ, òní là á pàlọ́, ọ̀la là á pàlọ́, ẹnu ẹnu la fi ń pàlọ́, ẹnu ẹnu ẹ̀pọ̀ màmá dé o, ọmọ Elédùmarè, ẹnu ẹnu la fi ń pàlọ́. Kúrò pẹ̀sẹ̀ tẹ̀lárò kò dé fún Ọ̀rúnmìlà, èyí tí ó tó kó làwà lébi ọbẹ̀ rẹ́kẹ́ ń ṣe tẹ̀lárò kù tèmi tọ́nù sọ́mọdé gbòrógbó lóko tẹ̀lárò kù. Ìtókù òun ní kí fáwọn bá mi ṣe délẹ̀délẹ̀ o. Aláwẹ̀, kí ló kọ rẹ? Kírípá kèkó wò mí, ó kọ rẹ, ó kọ, ó kọ, ó kọ. Kàndóríkodò níbi aago títánì rẹ ti já. Iṣẹ́ ò tán ló kù ní bá ń rónú. Iná ta gbọrọgbọrọ jákò, àrùn níta gbọrọgbọrọ karùn-ún, adé ọmọ kan lè irú màlẹ́, wọ́n ń ṣàwọn lọ sódò àwọn ìrìnmọ̀gùn, wọ́n lọ rè é wẹ̀rí yọlú, orí wọn wẹ̀ bẹ́ẹ̀ ni ògbó, orí wọn wẹ̀ bẹ́ẹ̀ ni òtọ́, ìgálà ló fà pàdé ṣẹ́ṣẹ́, ó wá bíbí tó sórí. Adéfọ̀n Ọ̀rúnmìlà bàbá lọ́rìn wẹ̀rí olú ló dá àwọn ìrìnmọ̀gùn, orí awọ́wẹ̀ orí dòrí ogbó, orí awọ́wẹ̀ orí dòrí ató, orí awọ́wẹ̀ àwẹ̀ kúkú yọ kàkà fúrú, Orí àwọ̀wẹ̀ àwẹ̀ lówó mà ní òṣì rékété, òfò rékété o. Igbó rere ń tẹ̀gbọ́ alákẹ́dùn, igbó rere o, ó digbó. Óyá, òṣì ti rékété báwọn yá mọ̀ lọ. Óyá, óyá, bẹ́sẹ̀ kìíní bá wọlé, èkejì á tẹ̀lé. Ara ti dára àgbà, ẹ̀yìn mi ti gan. Máa ta kẹ́jẹ́kẹ́jẹ́ ń bẹ̀ ń máa wo broken bottle. Ẹ mọ̀ bọ̀.
Jàre.
Ẹ fi kalẹ̀ yìí.
Rárá bàbá.
Síbẹ̀ rí i pé ara rẹ̀ ti ń balẹ̀ ju ti tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni bàbá, ṣe rí, ó kọjá, ó balẹ̀, ara ẹ̀ ti yá ju ti tẹ́lẹ̀. Ìbádàn mi ló wà, èmi mímọ bó ṣe ń ṣe tẹ́lẹ̀, ó ti gbádùn. Ẹ ṣe bàbá, iṣẹ́ tọ́lọ́run ti parí, òun lọ́lọ́run máa máa taari ẹ̀ sọ́dọ̀ yín, ẹ ní ṣé tì.
Àṣà èmi ni èmi jẹ́yìn pọ̀pẹ̀, àwo ló kéré, ifá tí ń bẹ nínú mi ò kéré. Èmi bàbá kúkúrú ò ṣe jí gbé. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun, ẹ ṣe bàbá. Àmọ́ ẹ má rí mi bí ẹni pé mi mọ nǹkan tẹ́ ẹ ṣe o, tàbí nǹkan yín iṣẹ́ yín o.
Kókò rí.
Ó máa kú síbì kan bàbá. Ọmọ yẹn látijọ́ yẹn kò lánàá sọ kó báyìí. Gbogbo tá à ń bá sọ kò tiẹ̀ fèsì, ń wò wá bí ọ̀bọ̀ báyìí.
Ẹ kú àkíyèsí. Àkíyèsí lògùn ejò, kò lè sọ̀rọ̀ báyìí, kò lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni. Àmọ́ ó lẹ́nìkan tó gbọ́dọ̀ fojú rí kó tó di kó sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, ó sì kù síbì kan, ibi tó kù sí ń gangan ni wọ́n pè ní ṣùgbọ́n.
Ó lẹ́nìkan tó gbọ́dọ̀ fojú rí.
Ayọ̀.
Àlẹ́ èèyàn ń kọ̀kọ̀.
Ẹ̀yin lẹ́rù bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ṣe é sọ ní fìtílà, àfi tí iná bá kú pátápátá o. Sọ̀rọ̀ mi yé yín ìyá wa.
Ọ̀rọ̀ ò ṣe é sọ ń fìtílà, àfi bí iná bá kú.
Bí iná bá kú.
Ó tù.
Kí
Ẹ káàsán mọ́.
Ẹ káàsán.
Yes.
Bọ́ madam, mo rò pé ara wọn ti better jù báyìí lọ ni, ṣé ó tún pọ̀ sí ni?
Wọn ò fi bẹ́ẹ̀ ta kankan.
Ẹ bọ̀ bí ẹ̀kọ́ ló yẹ kẹ́ gbé wọn wá náà, ṣe bóyá dẹ̀ gbé wọn ẹ tẹ̀sẹ̀ lé bọ̀ ẹ bàbí ó kí lè gbé wọn wá báyìí fún.
Ẹ wo madam, ẹsẹ̀ lẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan gbogbo ibi tá a lọ, wọ́n ní pé àṣírí kan wà láàárín ẹ̀yin méjì, wọ́n náà fi tẹ bá jẹ́wọ́ kára wọn tó lè yá.
Èmi?
Bẹ́ẹ̀ ni.
Irú àṣírí wo ló fẹ́ wà láàárín èmi àti lọ́ọ̀yà? Lọ́ọ̀yà ọkọ mi. Kò yẹ kó wá gbọ́n wá síbí báyìí náà. Àbí kí ni gbogbo nǹkan tó wá ń bá mi sọ? Èèyàn jẹ́ lọ́ọ̀yà ọkọ mi, ó ti wá mi pé àṣírí kan wà láàárín wa.
Bẹ́ẹ̀ ni, tọ́n bá rí wọn ò lè sọ. Ẹjọ́, ẹ ṣàánú mi, má jẹ́ n ṣopọ̀ ọ̀sán.
Àbí ẹ̀yin ọmọ ẹ̀ rí mi báyìí?
Ẹ ṣàánú mi.
Wọ́n ní pẹ́pẹ́sẹ́ ẹ̀yàn wá ń gbé wọn bọ̀ wá bí báyìí.
Ẹ ṣàánú mi.
Wọ́n máa yẹ ó yẹ kó gbọ́ pọ̀ ẹlẹ́bi kankan lọ tọ́jú ẹ̀ nínú àwọn, àbí kí ni gbogbo nonsense yìí? Ẹ́.
Fún mi. Ìwọ náà wo bá ṣe ń bàbọ̀ láti primary school títí dé secondary school àti títí dé university. You are the only option I have, please. Gbogbo ibi tí bá dé, wọ́n ní mi àtọkọ mi kọ́kọ́ ò jẹ́ra wa lọ́mọ. Wọ́n nàbí tí bá fi ọkọ mi lẹ̀ kí n lọ fẹ́yàn mi. Jọ̀ọ́ ṣàánú fún mi.
Listen to yourself. Kí mi àti ẹjọ́ máa náṣepọ̀. Wọ́n máa lọ bímọ fọ́kọ ẹ̀.
Yes. Yes.
Hell no. Kò lè work. Tọ́lá ẹ̀ máa backfire nǹkan, níbo ló fẹ́ kí n fojú sí?
Please. Backfire, please. You are the only option I have. Please.
Okùn ẹ̀wọ̀n ló fẹ́ fi sí mi lọ́rùn yẹn.
Please.
It's not good.
Please.
Kò lè work out now. Tó bá backfire nǹkan, níbo ló fẹ́ kí n fojú sí? Kí ló fẹ́ kí n ṣe?
Oh, please help me. I'm in fire.
Oh.
Forget that I'm fresh.
I'm going through a lot.
Hello. Tí n bá ṣe bèbí ẹ̀wọ̀n báyìí ni mo ti rìn, wọ́n máa gbàgbé mi sínú ẹ̀wọ̀n.
It's not happen. Please help me. You're the only option I have. Please.
No!
Oh, now. Sílẹ̀.
What?
Ọ̀rọ̀ tó torí ẹ̀ pè mí gan-an ò tí sọ.
Ṣé nǹkan tó fẹ́ ni? Tí mo máa ti sọ, I'm coming back.
Are you sure?
Ṣé o mọ̀ pé ọkọ ti bímọ síta? Ọmọkùnrin ni, Ọlámilékan lórúkọ ọmọ yẹn jẹ́. Yes.
Sorry, I didn't get. Tell me you're joking.
I'm not joking.
Huh?
Ọkọ ẹ ló bá mi lọ́fíìsì láàárọ̀ yìí. Ó jẹ́ pé mi pé òun fẹ́ adjust will òun. Fẹ́ adjust will òun. Ok. Ó lè tún jẹ́wọ́ fún mi pé òun ti bímọ síta fún ara rẹ̀ ló fẹ́ máa rẹ̀ sọ ní nǹkan tí wọ́n fún ara rẹ̀ ò mọ̀ sí. Ó ti adjust will ẹ̀. Principal share will ọkọ ẹ̀, ọmọ yẹn ló ní.
Tell me you're joking. I trust my husband. Kò lè ṣe. I trust him. No, just tell me you're joking.
I'm not joking.
Ọkọ mi bímọ síta.
Yes. Ṣé bó mọ̀ mi? With my profession. Màá fi wò ni tó bá yẹ pé torí tẹ̀ can do it.
Ah! Lórí owó tèmi ti bàjẹ́.
Hello?
Ọkọ mi ti bímọ síta.
Calm down.
Don't tell me to calm down. Ọkọ mi ó bímọ síta. Ah! Torí lórí owó tèmi ti bàjẹ́. Ọkọ mi bímọ síta.
See, take it. Wait, wait, wait. Can you listen to me? Can you listen to me? Yeah, calm down. Calm down.
Ẹ fọkàn yín balẹ̀, iṣẹ́ ò ṣe òye yín, ẹ fọkàn yín balẹ̀. Torí mo ti di gúdúgúdú bàbá ké ó sẹ́nu gọ̀ǹgọ̀jọ́ bẹ́ẹ̀ oògùn èmi ọ̀gbẹ́nu sókè fóògùn, mo lògùn tẹ́nu mi ò wálẹ̀. Ṣé ẹ ríbi tá a dé yìí, ojú ọlọ́mọ ò tó ni. Ẹ ti porúkọ rẹ̀ náà.
Ìgbà yìí lọ́lá.
Ìgbà yìí lọ́lá tó ó yá, igbó biribiri, òkùnkùn bírímù bírímù, adíáfúkọ̀wé tí ṣàwọn wọn lóde ọ̀run. Wọn ní bàbá pòkú pópó àlàyé ní dáhùn. Bí n bá pè ẹ́ lé ní bó bá jẹ́ mi, ó dewúrẹ́ jẹlẹ́jẹlẹ́. Bí mo pè ẹ́ léjì bó bá jẹ́ mi, ó dàkútàn jẹ́mọ̀jẹ́mọ̀. Bí n bá fi pè é lẹ́kẹ̀ẹ́ta bó bá jẹ́ mi, ó dà láàmú tí ń jẹ lẹ́bàá ògiri. Bẹ́ẹ̀ ni a ní tí kòbó ìbá ké, gbogbo ọmọ kéékèèké wọ́n gbòde ọ̀run lọ. Bí èrìgì ọ̀run bá tẹ̀, gbogbo àgbààgbà bẹ̀ wọ́n máa gbòde ọ̀run lọ ní. Ìgbà yìí lọ́lá, mo fẹ́ pè é lẹ́lẹ́kìíní o. Bó o bá kọ̀ tó dá mi lóhùn, ó dewúrẹ́ jẹlẹ́jẹlẹ́. Ìgbà yìí lọ́lá o. Tọ́ alákọ̀ọ́kọ́ rẹ nu, ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀wẹ̀. Bó o bá dá mi lóhùn, ó dàgùtàn jẹmọ̀jẹmọ̀. Ìgbà yìí lọ́lá o. Ẹlẹ́ẹ̀kẹta rẹ rẹ o, torí ìràwé ìdájọ́ ọlẹ̀ kó sànà. Ìgbà yìí lọ́lá o. Mo sọ fún yín, kò gbọ́dọ̀ má jẹ́ torí tati wèrè ń tẹ̀kútẹ́ ilé àsùnpadà báyìí ń ti gé àjà. Ìyá mi, ọ̀ ní kúkú ìbọn, ọ̀ ní kúkú àdá, ọ̀bẹ ayé tẹ́ fi gun rèé. Bẹ́ẹ̀ ni ẹ lọ ṣe bọ́sẹ̀ ṣe é sojú ẹgún ibi ó bá wù yín ni ẹ fi gún lára rẹ̀. Iṣẹ́ ò dáhùn, iná ò mọ.
Tọ́pẹ́, ó ti pẹ́ kó o tó pè mí náà. Kí ló ṣẹlẹ̀ báyìí?
Ẹ má bínú, yóò mọ tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ ara mi ti sú mi báyìí o.
Kí ló dé?
Ṣé wọn pọ́nmọ yẹn ti wọlé wá ṣá? Lẹ́ẹ̀kan ti wọlé, mo á wò pé kí ni mo fẹ́ ṣe. Mo ṣe sọ pé at least ó ṣàyẹ kí n lè fi ọ̀rọ̀ ayé mi kí n fi wọ̀n ẹ́, ó mọ̀ pé wọ́n nìkan náà mo ní.
Tọ́pẹ́, àgbà ẹ̀ tún máa máa ṣòro bí èwe.
Bí báwo?
Ah, wait, ṣé orí ilé ayé yìí? Ohun tó bá tọ́ láti ṣe at any point in time lèèyàn ń ṣe. Ẹni tó bá ní ká má jẹun, èèyàn ń kọ́ tí ẹ̀bùn ń jẹ ní.
Ẹ bí báwo?
Good. Let me tell you one thing. Wàá gbé ìgbésẹ̀ tó nípọn. Wàá fi, you know, bí kí nǹkan wà níwájú mọ́tò yìí nísìn kó máa dí mi lọ́wọ́. It is either kí n clear ìdànù or kí n gbá anyhow tèmi lè fi kọjá ní máa fi kọjá náà. So ohun tí mò ń sọ yìí ó yẹ kó ti yé ẹ. Àgbàlagbà ni ẹ.
Kí kò mí tí you understand ẹ.
Ẹ
Ẹ kò yé mi la fún mi.
gbé ìgbésẹ̀. It is either this or anyone tó fi lè kúrò lọ́dọ̀ ẹ̀.
Tí n tó ń sọ bá yé mi wípé n tó bá máa díyàn lọ́wọ́ tó ní jẹ́ kéèyàn rọ́nà lọ, kéèyàn clear dànù.
You clear it.
Ah, wo ṣe. Ah, wo ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ń sìn Ọlọ́run.
Lórí kíni?
Mi ì sùn mọ́jú, Mi ì lè sùn.
Ah, ah. Lórí ọ̀rọ̀ yìí.
Ah,
Ṣorí tèmi sọ yẹn ni kí wọ́n lọ ṣe. Tó o bá ti ṣe yẹn, fi gbogbo ìyókù dá èmi.
ah, wọn ò lè rí trace ẹ̀.
Oh, mo trust you.
Ọlọ́run mo ní bàbá ń gbẹ̀jọ́. Ọlọ́run lè rí trace ẹ̀.
God bless you.
Yes, ó tún kù. Ó kù o.
Ó tún kù nìkan ró.
Yes, ó kù.
Ó yá.
Èmi mo ya Ọlámilékan yìí ní wèrè. Bẹ́ẹ̀ ni.
Lẹ́kọ̀ọ́. Ìwọ ló ya Lékan wèrè. Ló pa mí lọ́mọ. Ló tún yọ ọmọ ọmọ mi wèrè. Ẹjọ́ ń bẹ lọ́rùn àwísùnkún.
Ẹ ti rí nǹkan kan. Ẹ bá ti rí nǹkan kan o. Ẹ ti rí nǹkan kan. Yéè, àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Èmi kẹ̀, mo ti lọ mọ́ wọn lọ́wọ́. Mo lọ mọ́ yín lọ́wọ́.
Ó yá, ẹ wá palẹ̀ wọn mọ́. Lórí ọmọ àlè tí wọ́n bí fún un, kẹ́kọ̀ọ́ wọn dání pẹ̀lú. Ẹ dìde.
Ṣẹ́ra yẹ yín, ẹ ṣàjà máa lọ. Nígbà tá a bá délé.
Yà lọ́nà fún wọn o. Ẹ máa lọ àkàdá. Ẹ tilẹ̀kùn. Ẹ ṣé o.
I want to say a big thank you. Nítorí ká dúpẹ́ oore, ká dúpẹ́ lọ́wọ́ yín, because if not for your intervention, maybe mo ṣì máa wà ní inú oko tí wọ́n ti yọ mí kúrò. But thank God that you came on board on time and then here I am. So tí n bá ń dúpẹ́ láti èní títí dọ̀la, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé, ẹ kú àdúrótì, ẹ kú àbẹ̀wò.
Don't mention. Don't mention.
Thank you so much.
Sórí yóò bá ní òrè lóore ń wọ́tọ̀, Ọlámilékan. Mọ́mí ẹ̀.
Ẹ kú kalẹ̀.
Yes ma.
Ẹ ṣé.
Yes ma.
Ọmọ.
Ọ̀rọ̀ náà là ń sọ tí ẹ bá wa lẹ́nu ẹ̀.
Ó jẹ́.
Yorùbá ní òrè báyìí òun lóore ń wọ́tọ̀. Tèmi ò bá ṣe, ó ṣeé ṣe kí ẹlòmíín ṣe oore fún Ọlámilékan. Mọ́sọ̀ kò sí kọ̀sùn mi láti máa ṣe torí pé mọ́mí ẹ̀ gangan ti ṣe gudugudu méje yàyà mẹ́fà nínú ayé mi fúnra lára mi. Kí ló wá dé tí mi ò fi ní jẹ́ pé òkú ọ̀run? Kí ló dé tó kú ọ̀run máa rán mi níṣẹ́ tí mi ò ní jẹ? Ká ní mo mọ ibi tí mo lè wá sí ni, màá ti jẹ́ before now. But àsìkò àtìgbà tọ́lọ́run sọ wípé a máa ríra, màá dẹ̀ jíṣẹ́ tí wọ́n rán mi náà ni mo jẹ́. Ẹ má dúpẹ́ lọ́wọ́ mi o. Ẹ dúpẹ́ lọ́wọ́ màmá Lékan tó ti dolóògbé, kẹ́dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ̀yin mà jẹ́ ẹni tó mọ̀ ni. Ọ̀pọ̀ èèyàn láṣọre fún tí ò mọ̀. Ìyẹn náà ṣe máa ń sọ wípé kọ́lọ̀ jẹ́ aṣọre fẹ́ni tó mọ̀. Ẹ̀yin mọ̀ ni bàbá mi. Bẹ́ẹ̀ ṣe wá mọ̀ yẹn. Tẹ́ wá mú gbogbo ìṣòro ayé mi, tẹ́ ẹ bá mi sọ di pẹ̀tẹ́lẹ̀. Ní agbára Ọlọ́run, ìṣòro kéré ó tóbi kò ní tọ́ sí i.
Àmín, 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 àmín.
Kò ní ṣe fáwọn ọmọ tiẹ̀ náà. Ṣé mo dúpẹ́?
Láfikún ọ̀rọ̀ mi, mi lè sọ bóyá Ọlámilékan lè anything financially kó má hesitate láti wá bá mi.
That's so thoughtful of you, and I really appreciate. But trust me, from the look of things, I don't think I'm going to be needing any help.
Ọlọ́run ti yanjú, ó ti gbàkóso, so I'm fine.
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́ fọlọ́.
You're a part of the family already.
Ǹjẹ́ Olúwa ṣeun.
So thank you.
Ogun tó lúwa ti ṣẹ́ kò ní borí mọ́.
Àmín, àmín.
A tún ní rí dààmú mọ́, a ní rà padà sí aburú mọ́. Ẹ ṣé gan, ẹ jẹ́ kémi tètè máa wá.
Irọ́, mi rò pé ṣàkíyèsí ọwọ́ ibi tí mo gbà wọlé.
Mo rí i pé kitchen lẹ ti ń bọ̀. Yes ma, mo ti ń gbọ́ aroma irú àwọn àgbàlagbà yẹn, mo ti ń gbọ́.
Okay. Báwọn ṣe máa ń pòpọ̀ tí wọ́n nìyẹn.
Ah.
Ọjọ́ kan náà la wáyé. Ọjọ́ kan la lọ. Ọjọ́ ń gorí ọjọ́. Ìgbà ń gorí ìgbà. Do you remember? Do you remember? Do you remember?
Ah, bàbá. Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣẹ́rí, omi tuntun ti rú, ẹja tó new tó fresh ó dẹ̀ ti wọnú ẹ̀.
Mi ò understand, ọ̀rọ̀ ò yé mi.
Ẹ ṣẹ́rí, mo máa lọ gba permission lọ́wọ́ ọ̀gá kó ló di pé ẹ rí wọn. Bẹ́ẹ̀ ni.
Wàá lọ gba permission lọ́wọ́ ọ̀gá kémi tó wọnú ilé. Ṣé o wà òkè ṣá? No, ṣé o mọ nǹkan tó ń sọ ṣá? Àbọ̀ ọ̀dà mi mọ̀ mọ́ ni. Ṣé tí wọ́n bá rányàn níṣẹ́ rú, ṣé kò yẹ kéèyàn fi tọmọ jẹ ni? Tìmílẹ́yìn. Láti ọdún tí èmi àti ẹ ti jọ ń gbé nínú ilé, wá sọ pé o fẹ́ lọ gba permission kémi tó wọnú ilé wa.
Ẹ kì í ṣẹ́jú mi náà, òfin tó múlẹ̀ ni.
Ok, òfin tí wọ́n múlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò sí problem.
What's that?
Wọ́n ní.
Hi. How are you?
Also,
I'm alright. How you doing?
I'm fine.
Àbúrò ẹ̀ ńkọ́?
Ah, kò wá síbí báyìí. Mo try láti convince ẹ pé ká jọ wá, but ó lóun ò mọ ojú tó ń fẹ́ fi wá face ẹ níbí báyìí, so she's
Come on, come on, haba. Ọ̀rọ̀ yóò le tó gbogbo nǹkan tá à ń ṣe yìí. Sí, mo nígbàgbọ́ kan pé àkọọ́lẹ̀ Ọlọ́run ò ní tàsé. Ó ti wà lákọọ́lẹ̀ pé bó ṣe máa rí nìyẹn. Tí tó fi rí bẹ́ẹ̀ nìyẹn. Tó kò sí pé ó fẹ́ máa sá fún mi àbí mo fẹ́ máa sá fún un. For me, we are still one family. Nítorí nígbà tí bàbá mi wà láyé, ẹ mú wọn bíi bàbá, àwọn náà mú yín bí ọmọ. So ìgbà tí wọn ò sí mọ́, kí ló dé tí màá wá ta yín dànù? It doesn't make any sense. Ṣòrí, bí gbogbo onú ilé ìṣètò yìí látòkè délẹ̀, àjọ máa gbénú ẹ̀ ni. That's the truth. Àjọ máa gbénú ẹ̀ ni. Nítorí àtijọ́ ń gbénú ẹ̀ bọ̀ láti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀. So mi wá lè ti torí pé nǹkan kan ṣẹlẹ̀ kí n wá lé yín dà síta. Níbo ni mo fẹ́ yẹ kẹ́ lọ? I'm not gonna do anything like that. So please, and again, gbogbo nǹkan tí ó bá máa ná mi lórí sickness mọ̀mísí láti rí i pé she's fine and she's better again, mo ready láti ná gbogbo ẹ̀. So please, gbogbo ibi tó bá wà nísìnyí, we'll go inside, we'll go change and then I love you. Okay? No, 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 don't do that. Don't do that. Come on, come, come, come.
Thank you.
Everything is fine. We are one family, really. Come on.
Thank you.
Yeah, let's go inside. Let's go inside. It's okay.
Ọjọ́ ń gorí ọjọ́, ìgbà ń gorí ìgbà.
Ibi tó bá wà, we'll go there, we'll pick her up and we'll bring her into inside.
Àdàbà ń gbògede, àdàbà ń gbògede, bí gbẹ́yẹlé òkú gbọ́ mu. Bàbá Yọlá dá, ohun burúkú ẹ máa yọ ní ṣe. Búburú ni gbogbo ọjọ́, búburú ni gbogbo ọjọ́ ká máa ra gbà padà. Àmì ọ̀tá lọ́wọ́, àárín àwọn lẹ́yìn rẹ̀ ń bí wọ́n ń bárajà wọ́n ń parí ẹ̀. Ọjọ́ kan náà la wáyé, ọjọ́ kan la ó lọ, ọjọ́ ń gorí ọjọ́, ìgbà ń gorí ìgbà, ọjọ́ kan náà la wáyé, ọjọ́ kan la lọ, ọjọ́ ń gorí ọjọ́, ìgbà ń gorí ìgbà. Do you